Nínú ilé yìí. Kónílé bẹ́ẹ̀ sì ni mo kálejò.
Àṣà wa gbígbé lárugẹ.
Mo kẹ́yìn ìyá mi nínú ilé yìí, bẹ́ẹ̀ sì lẹ́yìn bàbá mi, mo kí yín o.
Lọ́kùnrin lóbìnrin, ẹ jẹ́ ká jọ máa gbọ́. Ìkànnì
Mo kó lórí, bẹ́ẹ̀ sì ni mo kẹ́lẹ́mù.
Ìkànnì yìí dé tí gbé.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí pátápátá, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò tòní o.
Ẹ wá kọ́ nípa àṣà Yorùbá lẹ́nu ọmọ Àkànbí. Ẹ wá kọ́ nípa èdè wa lórí
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, a kí yín, ẹ káàbọ̀ sórí ètò tòní. Àsìkò iṣẹ́ látàárọ̀, gbogbo àwa tá a ti lọ bíṣẹ́ tá a ti dé, mo kí yín, ẹ kú iṣẹ́.
Ọlọ́gbọ́n ló lè jó. Ọmọ
Iṣẹ́ lóògùn ṣẹ́. Bàbá rẹ̀ ní fẹ̀yìntì báyìí. Wọ́n là ń tẹpá mọ́ṣẹ́ nìní. Bàbá rẹ̀ lè lówó lọ́wọ́. Ìyá rẹ̀ sì lè lẹ́sìn lẹ́ẹ̀kan. Bó o bá gbójúlé wọn, ò tẹ́ tán ni mo wí fún ọ̀rẹ́ mi o.
Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ọ̀rọ̀
Mo kí wa, a kú iṣẹ́ látàárọ̀. Fún gbogbo ẹ̀yin tí ẹ ti ti bí iṣẹ́ dé, mo kí yín.
Àṣà Yorùbá.
Fún àwa tá a sì wà ń biṣẹ́ tá à ń ṣe lọ́wọ́ náà, mo kí yín, ẹ kú iṣẹ́ o. Fún àwa tá a sì ń bẹ lójú oorun tó ṣe pé à ń múra láti dìde ká bọ́ sójú iṣẹ́ òòjọ́ wa, mo kí yín, àsùnjí o.
Ọ̀rọ̀ ọmọlúwa.
Torí pé bọ́lọ́run mi ṣe dá ayé yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Èdè Yorùbá.
Alẹ́ ti yín níbẹ̀ ń ọ̀sán tàwọn kan ní o.
Ọ̀rọ̀ ìsìnkí o.
Ọ̀sán àwọn kan sì ní í ṣe bó òru gànjọ́ lọ́dọ̀ àwọn kan ló jẹ́. Kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè. Òru gànjọ́ àwọn kan sẹ́ ṣe bí kùtùkùtù ó rọ̀ ló jẹ́ lọ́dọ̀ àwọn kan. Eléyìí fi ń tó wa létí pé títóbi Elédùmarè ó kọjá ń ta àti ẹ̀ lè fojú rí.
Láti ẹnu Olúwa bẹ́ẹ̀ mi rọ máa.
Ẹ̀rìmọ̀ Elédùmarè sì ní ó kọjá ń ta lè fetí kọ́ o.
Ọmọ Àkànbí mi.
Torí pé bọ́lọ́run ọba mi ṣe tóbi tó, kò fi rẹ nìkan kan. Ìwọ tó ń gbọ́ mi wò, olólùfẹ́ ètò yìí tó ń gbọ́ mi o. Ìwọ ò ṣe ìfira rẹ sípò Ọlọ́run wò pé a kò ṣe pé wọ́n lọ́lọ́run ni.
Ó dúró ní sàárẹ̀ wọn.
Kí lọ́ọ̀ bá tiẹ̀ ṣe fún rẹ̀ gan-an?
Ó sì ní sàárẹ̀
Tó bá ṣe pé ẹ̀yin tẹ̀ ń wò mí yìí, kọ́lọ́run tiẹ̀ yá yín lọ́lọ́run fún wákàtí, kó yá yín fọ́jọ́ kan. Irú tí wo gan lẹ̀ bá Fèmí Olúwafẹ́mi máa kàn bí lẹ̀ bá fi mí dá. Ẹnìkan rò pé ayayayayé o, bí n bá fi lè jọ́ lọ́n pẹ́rẹ́, wọ́n á gbà.
Ẹ jẹ́ ká jọ
Ṣé bẹ́ẹ̀ ni tí ń ṣe kándákándá sí mi o, wọ́n fi hàn bí mo ṣe tó, bí mo ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó sẹ̀mí òun, ayayayayé o, ìdájọ́ mi ìdájọ́ ọkú ni ó dà fún un. Gbogbo àwọn tán rò pé àwọn ti ṣe gbá kan, wọ́n ṣàwo òun gbà náà ni ó wàá mọ bí mo ṣe tó, ń wàá fi yé wọn pé èmi lọ́lọ́run, ń wàá hàn wọ́n lè mọ̀.
Àwa lánìlú, àwa náà.
Tó bá ṣe pé n ti ń bẹ lọ́kàn tiẹ̀ tí wọ́n náà ń rònú, ìdínú tó ò fi lè jọ́ lọ́hùn, ìdínú sẹ́tọ́ náà ò fi lè gbàgbára fúnrú wa báyìí. Toró mọ̀ pé tó ń bá gbàgbára fúnrú àwọn èèyàn báwọn, ẹ wo, à á ṣe agbára ọ̀hún lò. Ẹ̀yin ẹ fojú wo àwọn olóṣèlú wa tó kàn lágbára díẹ̀ lọ́wọ́ yìí. Àbí wọ́n ti ní ọ̀rẹ́ kan lẹ́gbẹ̀ẹ́ tó ṣe pé bóyá agbára díẹ̀ tiẹ̀ wà lọ́wọ́ rẹ̀? Ọ̀rí bó ṣe ń lò ní, ọ̀rí bọ́n ṣe ń tẹ̀lẹ̀ bàṣubàṣu bí ẹni tí ò nílẹ̀ tẹ̀ mọ́. Àwọn eléèbó sọ pé power corrupt and absolutely power corrupt absolutely, sorry, absolute power corrupt absolutely.
Ẹwà àṣà, ẹwà
Wọ́n ní agbára mọ́ bà nǹkan jẹ́. Wọ́n ní agbára tó bá wá pọ̀ dáadáa mọ́ bà tó pọ̀ jẹ́.
Láti ẹnu Olúwa bẹ́ẹ̀ mi.
Alágbára mọ́ rọra o. Tó o bá wò ó, tó o bá fẹ́ ṣèkà, tó o bá fẹ́ ṣèkà, kó o ṣe é. Àmọ́ tó o bá rántí ikú gáà, kó o sòótọ́ o. Àwọn alágbára àjọsí níbo náà wà?
Ọmọ àjíbógun ró.
Àwọn alágbára àná, ẹ dákun, níbo náà ń bẹ sí?
Ó dúró ní sàárẹ̀.
Èyí tí ó domi ó mọ̀ domi ó dodo, èyí tí ó digisẹ́ ó dàràbà.
Kódà gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn alákọ̀ọ́ni yìí ló dòkè tí míì sì dòkúta. Ìwọ náà wo ń tọ́ lè dì, wo ń tọ́ lè dì nígbà tó o bá ta agbára tó ń lò yìí, tó o bá lò tán.
Àṣà wa bí.
Bọ́ ọ bá fi lè dì rẹ̀ sí pẹ́rẹ́, ọ̀dágun ara ẹnu. Àbí kí ni wọ́n fẹ́ dì? Àwọn kan ti dòkúta. Bọ́ ọ bá domi ẹ wò ó, àmọ́ mu ọ nì. Gbogbo tó ń ṣe nígbà tó wà láàyè táwọn èèyàn rí tán rí wúlò rẹ ń. Nígbà tó o bá kú tán wá ní ẹ alákọ̀ọ́rí rẹ̀ mọ̀ ti lọ. Ẹ wo ohun tí mò ń sọ náà ni pé gbogbo ipòkípò tá a bá wà gẹ́gẹ́ bí ọmọ èèyàn láyé yìí, ẹ̀sọ̀ láyé, jẹ́jẹ́ láyé o. Ẹ jẹ́ ká lò ó káwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wa lè sọ pé ah, èèyàn nu. Olúwafẹ́mi ọmọ Àkànbí náà ni, ọmọ Àkànbí àgàn ládìnímọ́lé ni mí. Sàárẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ, sàárẹ̀ olúpàkó àwòdó, ọmọ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́ ni mí o. Sàárẹ̀ olódò kan ọ̀tọ̀ rárá, sàárẹ̀ onígi àìmọ̀ olókè àgbọ̀nà, olódò sọ̀ọ̀sẹ̀, sàárẹ̀ olóyin àdó. Gbogbo tí mo sọ pátápátá yìí, ẹ má mọ òun ló mú, ẹ má fòlòlò fọhùn, ẹ bá ń tẹkọ̀ létí ẹ lọ sílùú sàárẹ̀ o. Tẹ bá wá dé sàárẹ̀ ńká, ẹ bá ń kí bàbá mi olúpàkó ìlú sàárẹ̀ o. Ẹ bá ń kí gbogbo àwọn olóyè náà pátápátá, ẹni mo kí wọn o. Ẹ bá mi kí gbogbo ọládéládé, ẹ sì bá ń kí gbogbo àwọn olóyè lóyè, ẹ bá ń kí wọn, ẹ náà kú sẹ́ẹ̀lú. Ọba mi Haruna Suleiman pẹ́ńpẹ́ bí àṣà ọkọ̀ yáríyàn Adégbìtẹ́ ẹlẹ́ẹ̀kejì olúpàkó tìlú sàárẹ̀, kábíyèsí o. Ẹ bá ń kí gbogbo àwọn èèyàn pátápátá náà, gbogbo olólùfẹ́ ètò yìí, ẹ bá ń kí wọn. Ẹ̀yin tẹ́ ẹ wá ń wò mí yìí, mo kẹ́yìn náà o, ẹ ṣeun tẹ́ ń darapọ̀ bẹ́tò yìí. Ó yá, ẹ ti mọ bá a ṣe mọ́ ń ṣe, ẹ bá ń pín ètò yìí dáadáa. Ó yá, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ pín, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó kan ara lélà. Torí pé n tá a fẹ́ gbéyẹ̀wò ní abala ìwà ìdílé Yorùbá tòní, n tó kìnmi àtìyẹn ni, n tẹ̀mí àtìyẹn tí ó ṣe wá láǹfààní dáadáa ni. Torí pé ìmọ̀ ẹnìkan ò jọ, bẹ́ẹ̀ sì ni ọgbọ́n ẹnìkan ò jọ bọ̀rọ̀. Wọ́n ní n tá a bá jọ péjọ pọ̀ báyìí, tá a bá wò ó, wọn ni gígùn ló máa ń gún o. Ẹ bá ń pín, ẹ bá ń pín, kò ní bàjẹ́ fèmí àtìyín. Ẹ káàbọ̀ sórí ètò tòní o.
Ẹwà èdè Yorùbá ní gbogbo àgbáyé ń pariwo.
Tí wọ́n ń polongo àṣà Yorùbá ò ní bàjẹ́, tiwa náà làṣà, tiwa ní ìṣẹ̀ṣe.
Bàbá mi Lukman Bass, mo kí yín. Ìyá mi Àtinúkẹ́ Òṣàdáre, mo kí yín o. Mo kí yín dáadáa, ẹ kú ojú lọ́nà. Ó dà, ó dà, ń bọ̀ wá.
Ẹwà èdè Yorùbá lẹ ó ti mọ nǹkan pa àṣà Yorùbá gbogbo wa pátápátá porogodo.
Bọ̀dá.
Olúwadáre ọmọ àgbàna nígboro sàárẹ̀, mo kí ọ káàbọ̀ sórí ètò tòní.
Gbogbo wa pátápátá káyà mọ́ tẹ́tí lẹ́kọ̀ọ́ ká sì mọ́ fojú gidi wò.
Abilékọ Olúwabùkọ́lá aya Àkànbí, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò tòní.
Pátápátá gbogbo rẹ̀ ni ó sì mọ dòyìngbàyìngbà. Ẹ mọ̀ wípé.
Olúṣọlá Adébáyọ̀, mo kí ọ. Ó yá, ó yá, ó yá, ẹ̀yin tẹ́ ẹ bá ń wò mí, ẹ jẹ́ ká ṣe kinní kan náà, níbo lẹ́yìn tí ń wò wá gan-an?
Ẹwà èdè
Ó yẹ ẹ mọ ọkọ kí n lè kí yín ní kí n kí yín pé á ẹ ṣeun tẹ́ ń darapọ̀ mẹ́tò yìí. Ó yá, ó yá, ẹ mọ̀ bá mi kọ́, ẹ mọ̀ ọkọ kí n mọ̀ lè dárúkọ yín, kí n mọ̀ kí yín.
Ẹwà èdè Yorùbá la ó mọ̀ wò.
Ẹ ṣeun ìyá mi ọlọ́yẹ́, mo kí yín o. Ẹ káàbọ̀ sórí ètò yìí, bàbá mi ń kọ́ ń bẹ̀ ń. Ẹ bá ń kí gbogbo wọn, ẹ̀ náà kú ìjọ mẹ́ta o.
Yorùbá o. Bọ́dá sì dájọ́ wò ó ní o. Gbogbo àgbáyé pátá ẹ̀ mọ̀ pé o.
Ẹwà èdè yìí ó a ó mọ̀ wò. Gbogbo ọmọ Yorùbá pátá o káàkiri ayé. Ẹ má jẹ́ àgbàgbé àṣà wa ká má pa àṣẹ ṣe tì.
Fún gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ jẹ́ ká gbọ́ orin ọ̀hún dáadáa.
Ẹ jáde ká gbàṣà yìí lárugẹ gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹ̀yin ará ilé o, èrò tí ń bẹ lọ́jà.
Kí ìyá mi òye tún jí, ẹ káàbọ̀ sórí ètò tòní.
Àgbàlagbà. Ẹ rántí ìṣẹ̀ṣe wa, ẹ má jẹ́ àgbàgbé àṣà. Ará gbogbo ẹ wá ọwọ́ wo kàn ní yóò. Ẹwà èdè Yorùbá ìkànnì wa. Ìkànnì tó ń sọ nípa àṣà Yorùbá o. Ẹwà èdè Yorùbá ìkànnì wa.
Tó o dà, Ó dáa, ẹ jẹ́ ká ṣe báyìí.
Létí nípa Yorùbá.
Nígbà tẹ́ ń bá ń pín, ẹ bá ń pín dáadáa, ẹ bá mi pín ètò yìí, ẹ fi ránṣẹ́ sí gbogbo àwọn tó bá yẹ kí o tó gbọ́. Tẹ́yìn náà rò pé ó yẹ kí lágbájá gbé tó ta lẹ́ òní. Ẹwà ìdílé Yorùbá rèé. Ètò Ẹwà Ìdílé Yorùbá ló ń sọ nípa bí ìdílé wa ṣe rí. Báwo ni ìdílé wa ṣe rí láyé àwọn bàbá wa tó kọjá lọ? Bó làwọn ìyá wa ṣe lo dáúlà tiwọn? Bó làwọn ọmọ ayé òde òní, bó la ṣe ń lò ó? Àbí àwọn ọmọ tá a sì ń bílẹ̀ yìí náà ń kọ́, bó ní ẹ ṣe lò tiwọn?
Ó ti máa gbọ́.
Ẹ wá gbọ́ pé wọ́n ní ọmọ ò lè bá ṣòkòtò bàbá rẹ̀ ńlẹ̀ kó ṣàtọ̀dá, bẹ́ẹ̀ lọ́mọ ò lè bá tòbí ìyá rẹ̀ sẹ́ kó ṣàṣọdá o. Ẹ aṣọ táwọn bàbá wa bọ́lẹ̀ báyìí ṣe bó làwọn ọmọ wọn ń gbé wọ̀. Èyí tó yẹ ká tún ṣe ń bẹ̀ àtúnṣe. Èyí táwa náà wá ń wọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ dákun, sáwọn ọmọ wa lè wọ̀ ọ́? Ìtí ò ní jẹ́ kí ìran Yorùbá kó parun rèé o. Ìtí ò ní jẹ́ kí èdè Yorùbá kó lọ sóko gbàgbé rèé. Ẹwà Ìdílé Yorùbá ló wá rán wa létí dáadáa pé láyé àtijọ́ oníbàwọn bàbá wa ṣe ṣe, láyé òde òní sì ní oníbàwá náà ṣe lè ṣe o.
Àgbàgbé.
Ẹ̀hẹ́n, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ mọ̀ bá ń kọ̀bí tẹ́ ẹ̀ tí ń wọ̀ mí.
Ẹwà èdè Yorùbá sóhun láyé ń gbọ́ sétí. Ẹwà èdè Yorùbá ìkànnì wa.
Ìyá mi ò ṣàdárí, ẹ káàbọ̀, ẹ ṣe ń sórí ètò yìí láti ìlú Ìlọrin àbí?
Ni mo kí n ò dẹ́nikẹ́ni sí. Mo ṣe bá Elédùmarè ọba tó ní kí n máa bẹ̀. Mo jẹ́ sí ni mí, mo sì tún bẹ̀rù àgbà. Mo dé lórí lówe pẹ̀lú orí pípé. Ẹwà èdè
Ẹ ṣe, ìyá mi Oyètúnjí láti gbòòrò ìlú Ìlọrin, mo kí yín.
Lọ́mọdé pẹ̀lú àgbà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, gbogbo bíkíbi tẹ́ ẹ ti ń wò wá, ọba mi ọlọ́jọ́ òní, ẹ wò ó, ire ló máa já sí fèmí àti yín o.
Wọ́n yín Olúwa fẹ́ fi Bá gbígbé lárugẹ ní.
Gbogbo ohun tá à ń wò yẹn, gbogbo ohun tá a ní lọ́kàn sẹ́, ọpẹ́ náà ni ó padà wá já sí o.
Lẹ́sìn ọ̀rọ̀ ọ̀rọ̀ òwe la
Ẹ wò ó, ẹ má ṣe iyèméjì.
Ibi ká sọ̀rọ̀ yìí sí.
Ẹ̀yin ẹ sáà ti mú ìdákòrò yín, ẹ mú kó lè dáadáa.
Kíkanjú Yorùbá.
Wọ́n ní kí ni jẹ́ ìdákòrò? Ah, ó mà ṣe o. Ẹ̀yin ẹ sáà ti mọ́kànlé gbogbo ohun tá à ń là kọjá ń sẹ́, ọpẹ́ náà ni ó padà wá já sí. Ayọ̀ ní ayọ̀ ni ó padà já sórí pé kí ni wọ́n ní ayọ̀ ní gbẹ̀yìn ewúro, adùn báyìí sẹ́ ní gbẹ̀yìn rẹ̀.
Gbọ́ ètò yìí. Ní àṣà wa.
Èmi àti yín, adùn ní ó gbọ̀rọ̀ ní ó gbẹ̀yìn ọ̀rọ̀ èmi àti yín o. Ẹ̀ gbogbo bí tẹ́ ẹ ti ń wò wá pátápátá, mo kí yín, ẹ ṣeun o. Ojú tẹ́ ẹ fi wò wá ò ní fọ́, etí tẹ́ ẹ sì fi ń gbọ́ wá yìí sẹ́ kò ní di, ọkàn tẹ́ ẹ wá fi ń wò wá, tẹ́ ẹ fi ń rò ó, ọba mi ọlọ́jọ́ òní yóò fàyọ̀ sọ́kàn yín o.
Ẹwà èdè Yorùbá.
Ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ báyìí tẹ́yẹdé ń yọ̀ mẹ́yẹ. Wọ́n ní tí arúgbó bá wọ́n ní tí jìgín bá wọjà, wọ́n ní tarúgbó tòmídán ní ń jò.
Amúlùdùn
A ní àbí gbogbo ntẹ̀yìn bá dọ́wọ́ yín lé, gbogbo ẹni tó bá sì wá rí yín sẹ́, gbogbo àwọn èèyàn tó bá ń fojú kàn yín, bọ́yẹ sí bọ́mọdé ṣe ń yọ̀ mẹ́yẹ báyìí, bẹ́ẹ̀ ni ẹ̀ mọ̀ yọ̀ mọ́ yín o.
Àṣà Yorùbá.
Ẹ wo, Ọlọ́run bá ò ní fẹ́ràn kórìíra sára yín. Ẹnikẹ́ni ń jẹ́ bẹ́ẹ̀, ẹni tó lọ́n bá fi hàn, ẹni tó bá gbọ́ Yorùbá dáadáa yóò mọ̀ pé ó yẹ kó ń sàmì ni, kó ń sọ fóònù ńlẹ̀ pẹ̀ báyìí, kó ń wá gbá orí mú pé àmì o. Ọlọ́run ní fẹ́ràn kórìíra, kò ní fi sára èmi àti yín. Gbogbo ibi tá a bá dé báyìí, ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ tẹ́yọ tọmọdé ń yọ̀ mẹ́yẹ báyìí, òun ló máa ṣe tèmi àti yín o, kò ní bàjẹ́ fún wọn. Ẹ káàbọ̀ sórí ètò àwa ẹwà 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 ìdílé Yorùbá, abala rẹ̀ la wà báyìí.
Ìyẹn máa gbọ́. Ẹwà èdè Yorùbá. Ẹwà èdè Yorùbá o. Ẹwà èdè Yorùbá. Tẹ́ni
Ẹ ṣe bàbá mi Isiaka, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Tẹ́nitẹ́ni ò jẹ́ kí sàmì dàtàn. Àṣà wa ní ìṣẹ̀ṣe wa.
Àkànní Olúwaṣẹ́gun, mo kí ọ káàbọ̀ sórí ètò yìí. Bóyá ẹ jẹ́ ká mú ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Ẹ àá fi ẹ ẹ lórí ètò lónìí, a sọ̀rọ̀ lórí àwọn ọba wa ládéládé.
Àtòrin àti ìlú.
Sọmọ pé àwọn ìbí ẹ máa pòwe kan lórí ètò yìí pé àlásọ Ọlọ́run pàká ó tó ohun àpérò fún àwọn ọmọ irinwó, àbí bẹ́ẹ̀ kọ́?
Àtòrin àti ìlú tí wọ́n Lárugẹ.
Gbogbo àwùjọ lọ́ba lọ́ba ní orílẹ̀-èdè Nàìjíríà, láti àríwá tó fi dé gúúsù, láti ìlà oòrùn tó fi dé ìwọ̀ rẹ̀, gbogbo wọn pátápátá wọ́n ṣèpàdé o. Wọ́n ṣèpàdé ní ọjọ́ Ajé tó kọjá, ọjọ́ 13 oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yẹn. Ṣèpàdé nígboro ìlú Èkó. Gọ́vnà Olúṣọlá Sanwó-Olú òun ló gbà wọ́n lálejò. Ìpàdé yìí, ẹ wò ó, ó gbẹ̀ngbẹ̀rẹ̀kẹ́ o, ó mìrìn jọ̀jọ̀. Ẹ wò ó, Kẹ́ńbẹ́kì ọ̀rọ̀ sì bọ́ ń bẹ̀ dáadáa. Ṣùgbọ́n àwọn ní pé kí ló dé? Ṣé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ṣé kò tó káwọn àgbààgbà kan fọwọ́ sórí? Ṣé kò tó kan fọwọ́sowọ́pọ̀ sẹ́? Wọ́n ṣèpàdé yìí, á sì mú àbọ̀ díẹ̀ àmútọ̀ wá wá lórí ètò lónìí. Ẹ mọ̀ sọ pé pẹ́ àbí ìgbà tá a bá jiná lòwúrọ̀ ẹni. Ẹ káàbọ̀ sórí ètò àmẹnubà lónìí. A sì sọ nípa àwọn nǹkan kan tó ṣe pé ó ń ṣẹlẹ̀ nínú ìdílé Yorùbá, tó ṣe pé bóyá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n láyé òde òní bóyá kò ṣẹlẹ̀ mọ́. Ẹ jẹ́ ká gbé báyìí, ẹ jẹ́ ká gbé báyìí, ń bọ̀ wá, n ò tí ì dé o.
Òjò pa mí ó máa ṣe pọ̀ rẹ́ mi. Aṣọ kì ló fi.
Aṣọ kì í ló fi hùn. Ẹ má gbọ́ o, aṣọ kì í ló fi hùn aláǹtakùn tó ti ń hàn ó ti pẹ́ ti pẹ́, aṣọ kì í ló fi hùn. Ẹ wí fún wọn jọ. Ó méjì onígbòǹdàgbò méjì
Akọ̀pẹ́ Ìbàdàn.
Ó kọ́ tògúnmọ́lá ó dàgbò méjì. Bẹ́ẹ̀ ni àmì àṣedùn yóò yẹ gbogbo yín dàgbà lọ́rùn yíyẹ ní yẹyẹlé.
Ìtàkùnlẹ́jọ ìtàkùnlẹ́jọ bí o bá ṣe torí àbá fi mẹ́jọ dígí ìtàkùnlẹ́jọ.
Kò ní bàjẹ́ Fèmí àti yín. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mo kí ẹ̀gbọ́n mi Yunusa ọmọ ikọ̀ ńlá, mo kí ẹ káàbọ̀ sórí ètò yìí.
Iyì kan ń bẹ nínú àṣà wa.
Ẹ jẹ́ Kèmí àti yín kájọ gbéyẹ̀wò n tó ń ṣẹlẹ̀ láyé àwọn ìyá wa láyé àtijọ́. Dáúlà àti ìgbà táwọn bàbá wa sì lò láyé ìgbà tiwọn. Bóyá tá a bá ránra wa létí irú àwọn nǹkan yìí, bóyá a mọ̀ fi sòdùnwọ̀n bí èmi àti yín bá ṣe máa gbègbè sí ayé ara wa láyé òde òní. Tá a bá wá fi sòdùnwọ̀n yìí, tá a sì lò ó bó ti yẹ káwa náà lò ó, bóyá àwọn ọmọ wa náà tán bọ̀ lẹ́yìn wá ọ̀la, bóyá àwọn náà ò rí wa fi lògbà nígbà tó bá dìgbà tiwọn. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò ní ayé àwọn bàbá wa àti ayé àwọn ìyá wa, bó o náà ṣe ń jẹun, bó o náà sì ṣe ń wọṣọ, tí mo fẹ́ ká jọ gbé yẹ̀wò nù. Irú oúnjẹ wo gan làwọn bàbá wa ń jẹ àtìyá wa láyé ìgbà tiwọn? Irú aṣọ wo gan náà ń wọ̀, bó o náà ṣe ń múra? Ká wá gbé wá sáyé òde òní, ká wá wò pé kí ló yẹ ká mú kúrò ńbẹ̀, kí ló sì yẹ ká tún fi kún. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí oúnjẹ, ẹ jẹ́ bẹ̀rẹ̀ látòrí oúnjẹ jíjẹ. Ẹ jẹ́ ká wò láyé àwọn bàbá wa, láyé àwọn bàbá wa sẹ́, àwọn oúnjẹ wo náà máa ń jẹ àti pé bó náà ṣe máa ń rí àwọn oúnjẹ yìí, bó náà ṣe máa, àwọn oúnjẹ wo làwọn bàbá wa ń jẹ àti ìyá wa láyé ìgbà tiwọn. Ó yá, ẹ máa bá mi kọ́ ní àdúgbò tiyín, ó lè yàtọ̀ sí àdúgbò tiwa. Àwọn oúnjẹ wo gan lẹ́rù pé àwọn bàbá wa ń jẹ? Ẹ̀ẹ́n ká tó wá wá sáyé òde òní, bó làwọn ìyá wa gan ṣe ń ṣe bẹ̀, àwọn èròjà wo gan náà fi ń ṣe ọbẹ̀, àwọn èròjà wo gan náà fi ń ṣe àwọn oúnjẹ wọn. Ẹ jẹ́ ká bójú wò, ẹ já bójú wò dáadáa. Tá a bá wá wò ó tán, a wá gbé wá sáyé òde òní, a wá bọ́ sórí ìwọ̀sọ̀ wa. Ó yá, ẹ̀yin olólùfẹ́ ètò yìí, ẹ̀yin ọlọ́gbọ́n léyìí dà, ọwọ́ yín àmúlélẹ́ o. Ẹ̀yin ọ̀mọ̀ràn tí mo yún ògbé nínú karahun, ó yẹ bá ń tọwọ́ bọ̀ ọ́. Láyé àwọn ìyá àti bàbá wa, irú àwọn oúnjẹ wo gan lẹ́rù pọ́n jẹ lábúlé? Ká pè é báwọn abúlé náà sì kọ́, kódà nínú ìgboro. Ó yá, ẹ mọ̀ bá mi kọ́.
Nípa ti àṣà, nípa ti ìṣẹ̀ṣe, nípa ti àṣà àní nípa ti ìṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá ní kẹ́ wo ìkànnì tó ń gbé lárugẹ.
Ẹ ṣe bàbá mi Timothy Owólabí, ẹ káàbọ̀ sórí ètò.
Nípa ti ìṣẹ̀ṣe.
Wọ́n náà máa ń jẹ iyán, bẹ́ẹ̀ sì náà ń jọkà, iyán àtọkà.
Yorùbá ní kẹ́ wo ìkànnì tó ń gbé lárugẹ. Tá bá ń sọ nípa àṣà ìyẹn ti Yorùbá, tá bá ń sọ nípa ìṣẹ̀ṣe ìyẹn ní tiwa, ẹwà èdè.
Wọ́n náà máa ń jẹṣu, wọ́n máa ń jẹṣu dáadáa.
Àṣà lárugẹ. Nípa ti àṣà.
Ẹ ṣe ìyá mi tí gòdẹ, káàbọ̀ sórí ètò tòní, mo kí yín o.
Nípa ti ìṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá ní kẹ́ wo ìkànnì tó ń gbé lárugẹ. Látẹnu ọmọ yín.
Wọ́n náà máa ń jẹ ìkọ́kọrẹ́, ṣé ìkọ́kọrẹ́ ni àbí ìfọ́kọrẹ́? Ẹ̀yin ará Ògùn, ó yẹ ẹ dákun, ẹ gbà lẹ́nu mẹ́sọ́dọ́rin. Ṣé ìkọ́kọrẹ́ náà ń jẹ ni àbí ìfọ́kọrẹ́? Ẹ̀hẹ́n, ó yá.
Nípa ti àṣà, nípa ti ìṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá ní.
Náà máa ń jèkúrú. Ó yá, ẹ jẹ́ kí n gbé báyìí kó bá yé wa. Sẹ́rí gbogbo oúnjẹ tí à ń jẹ láyé òde òní, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ náà làwọn bàbá wa jẹ láyé ìgbà tiwọn.
Akọni tó ti lọ.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo irú àwọn oúnjẹ wo bó náà ṣe jẹ́ tí ẹ̀mí àwọn bàbá wa àtìyá wa fi gùn dáadáa.
Tó gbà ṣayọ. Ẹtú yáyá.
Ẹ rí láyé àwọn bàbá wa, téèyàn bá kú, á bóyá ó kú lọ́mọ 100 ọdún, bóyá ó kú lọ́mọ 95, bóyá ó kú lọ́gọ́rùn-ún ó lé díẹ̀. Kódà téèyàn bá kú ní ọmọ bíi 70 ọdún nígbà náà, yẹn kàwọ́ lórí pé ó sì wá sánkú, ọmọ 70 years nù o. Wọ́n á sọ pé kò dàgbà láyé ìgbà àwọn bàbá wa.
Olúrọ̀bí fi
Ẹ jẹ́ ká wò ó, kí làwọn bàbá wa ń ṣe gan, àwọn nǹkan wo náà ń jẹ tó fi ṣe pé ẹ̀mí wọn fi gùn dáadáa báwọn. Ẹ jẹ́ kí n gbé báwọn.
Bóyá ó dà lọ o.
Láyé ìgbà àwọn bàbá wa sẹ́, àwọn oúnjẹ wo náà ń jẹ tó fi dàbí pé ó ṣe wọ́n lálàáfíà, tó fi ṣe pé ẹ̀mí wọn gùn? Kódà àwọn ẹlòmíín sì lárúgbó ńlé, arúgbó ló ná o.
Ó tún dà lọ.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń wò mí yìí, àgbàlagbà ni yín dáadáa. Kódà ọmọ yín gan ti tún ṣàbíyamọ.
Mo bí yín.
Ẹ sì tún láwọn òbí láyé, ẹ tún láwọn arúgbó ńlé tán bẹ̀ lábúlé tán bá tiẹ̀ sí lọ́dọ̀ yín.
Bá jẹun.
Ẹ wá wò pé bó làwọn ìyá yìí ṣe ṣe tẹ̀mí wọn fi gùn dáadáa báyìí.
Ó tún dà.
Tí mo fẹ́ ká bójú wò nù. Ó yá, ẹ máa kọ èròǹgbà tiyín, bó lẹ ṣe rò pọ́n gbé ìgbésí ayé wọn.
Bóyá jagbọ́.
Bá a ṣe láyé dúdú tó, bá a ṣe lójú ayé òòlà tó ń gbà tiwọn, ọmọ ló gbà, ọmọ ló gbà tiwọn.
Àlọ́ mi dò.
Ọ̀pọ̀lọpọ̀ gan arúgbó rẹ̀ ńgbà tó kú, ó kú lọ́mọ 90 years. Ọ̀pọ̀lọpọ̀ bóyá 80, 70 years lárúgbó wọn tiẹ̀ kú.
Wọ́n ní kọ́.
Bó wà ní, ẹ jẹ́ ká gbé yẹ̀wò sáyé òde òní.
Wọ́n ní kán lọ.
Tọmọ 40 years, ọmọ 50 years ń kú, yẹn wàá kọ pé akéde òkú ìyá wa, ìyá ìyá wa, ọ̀rẹ́ wa. Sẹ́rí láyé àwọn bàbá wa tipá lẹ́ẹ̀fì rí pọ́n ní akéde òkú bàbá wa, ọ̀rẹ́ wa, ọkọ wa tàbí ìyàwó wa. Ẹ mọ̀ gbọ́ grand grandfather, torí pé àwọn tí ó kọ́ gan pé ọ̀rẹ́ wa gan, àwọn gan dà. Ṣùgbọ́n ayé òde òní tí mo fẹ́ ká gbé yẹ̀wò ní kí làwọn bàbá wa ń jẹ gan tó fi mẹ́mìí wọn gùn tó yìí.
Kí wọ́n dẹ ní ìbò, wọ́n tún gbàgà síbẹ̀, ìyẹn àga ọba. Ìjàpá bá sọ fẹ́rin, ó ní tẹ̀lé mi ká lọ, àní ó tẹ̀lé mi ká lọ, mo mọ̀ ní ó tẹ̀lé mi ká lọ, ká lọ fi ọjọba ìyẹn láàrin ìlú. Erin fò sókè o, inú erin ń dùn, erin yan fanda, ìjàpá ń lọ níwájú. Erin.
Ẹ ṣe Olúṣọlá Adébáyọ̀, gbogbo ẹ̀yin tẹ̀ ń kọ́ mo rí yín. Bàbá mi lókun mọ́ báàsì, gbogbo yín pátápátá mo rí yín.
Ìjọba.
Wọ́n sọ pé ń jẹ́ ń jẹ òòjọ́.
Erin jó.
Wọ́n náà ń jẹ́ ń jẹ òòjọ́. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí oúnjẹ òòjọ́ gan.
Ẹ̀tàn.
Nígbà tèmi ń bẹ lábúlé dáadáa,
Síbi ikú erin.
tèmi ń bẹ lábúlé,
Lẹ́yìn wọ́n débi.
ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá àti bàbá yìí náà, kì í ṣe pé oúnjẹ òòjọ́ tàbá lóúnjẹ òòjọ́ náà, ṣùgbọ́n tán máa ń ṣe ni pé ọbẹ̀ tán bá sè, ọbẹ̀ tí ó bá ti lọ́jọ́ 3 síjọ́ 2, ojoojúmọ́ ní ẹ̀mọ́ gbọ́bẹ̀ yìí lé náà o.
Tán ti dẹ̀ níbò. Jókòó. Erin bá ṣubú yàgà. Alọ́jà lọ.
Tán bá jí láàárọ̀, wọ́n á gbọ́bẹ̀ raná.
Kọmọ ní rọmọ.
Bó bá dọ̀wọ́ alẹ́, wọ́n á tún gbé raná tó bá ṣẹ́kù.
Kọ́ wa lóró.
Tẹ bá sì rí nǹkan fi ṣe ọbẹ̀ yìí, tẹ bá rí nǹkan fi ṣe ọbẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa wọ́n kàn bọ́ sẹ́ǹkùnlé ni. Tòmẹ́tì ń bẹ lẹ́ǹkùnlé, àtàrodo ń bẹ lẹ́ǹkùnlé, kódà ewébẹ̀ gan bẹ lẹ́ǹkùnlé wọn tán gbìn síbẹ̀ tí wọ́n sì já. Wọ́n á já àwọn nǹkan wọ̀nyí, òní ẹ̀ fi ṣe ọbẹ̀. Kódà àwọn ìyá wa, ọlọ́ta báyìí ní ẹ̀ fi lọ ata. Nǹkan ní kíní ń jọ lọ́ta, òkúta kan báyìí ní pẹrẹsẹ. Wọ́n wá mú ìkan báyìí rogodo yẹn mú un lọ́wọ́, yẹn wàá da àwọn tán bá fẹ́ lọ sórí ọlọ́ta yẹn, wàá mọ̀ fọwọ́ wẹ̀. Bọ́n ṣe ń ṣe ní láyé ìgbà tiwọn, báwọn bàbá wa àtìyá wa ṣe ń ṣe ní bọ́n ṣe ń ṣe bẹ̀rẹ̀. Oúnjẹ tó ń jẹ oúnjẹ òòjọ́ ni. Èyí tí ó bá sì díjọ́ kejì, wọ́n á gbé léná lẹ́ẹ̀mejì lóòjọ́, wọ́n á gbé kaná. Ẹ̀wá wà wọ ọmọ wa dé òde òní, kódà oúnjẹ oṣù kan bẹ́ẹ̀ nù fíríjì, àmọ́ bu àmọ́ microwave ẹ̀. Ẹ̀yin nu ọlọ́nu.
Yorùbá dùn púpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwa la.
Olúṣọlá tún sọ pé wọn kì í jẹ oúnjẹ kẹ́míkà o.
Ṣe bá wa la.
Kí ni ń jẹ́ kẹ́míkà gan? Àwọn oògùn kan bẹ tán máa ń fi sínú oúnjẹ tí fi máa ń jẹ́ kó oúnjẹ pẹ́ dáadáa. Bẹ́ẹ̀ ni oògùn yìí ó jẹ́ kó oúnjẹ pẹ́, ṣùgbọ́n àǹfààní wo gan ni ń ṣe lágọ̀ọ́ ara wa? Àǹfààní wo ni ń ṣe lágọ̀ọ́ ara wa ṣẹ́? Mo ní ìyá kan lábúlé, bí ìyá òun ṣe dàgbà tó, Tí ìyá ò bá jẹ búrẹ́dì báyìí, ìyá ó tẹ̀pá lọ ni o.
Òwe ọ̀rọ̀ lẹ.
Tí ò bá ti rẹ́ni tó gba búrẹ́dì tó gbóná, yóò tẹ̀pá lọ bí tán ti ń ṣe búrẹ́dì fúnra rẹ̀. Yóò sì lè rà yìí tí ó jẹ́ ń bẹ̀. Tó bá ṣe gbóná tó fẹ́lẹ̀ náà nìyá ó ṣe jẹ́. Bó bá tún ṣoṣù kan ló tún fẹ́ jẹ́ mí ní tí ó jẹ nu. Ṣùgbọ́n láyé òde òní ńkọ́, búrẹ́dì ọ̀sẹ̀ kan ń bẹ ńlé tá a gbé pamọ́, búrẹ́dì ọ̀sẹ̀ kan ń bẹ nínú fíríjì.
Lọ àwọn akọni tó ti.
Àwọn nǹkan wọ̀nyí ó yá ẹ̀ní ẹ̀ tún máa kọ́ nípa oúnjẹ sísè. Àwọn ìyá wa bọ́n ṣe máa ń ṣe oúnjẹ wọn ó yàtọ̀ fún tàyé òde òní.
Gbogbo ìtàn wọn lẹ máa mọ ìyẹn lórí ìkànnì yìí sẹ́. Tẹ́nitẹ́ni tèkísà ní tàtàn. Tẹ́nitẹ́ni yán tèkísà ní tàtàn.
A tún sọ débi ègbóyìn ègbóyìn. Sẹ́rí láyé àwọn bàbá wa, sẹ́rí kọ́lọ̀ ń fọ̀run kí àwọn ìyá àti bàbá wa yìí.
Yorùbá.
Àwọn oúnjẹ tán jẹ nígbà náà ó lọ́rẹ̀ ẹ̀mí wọn dáadáa.
Gan lórí
Tá a bá yọ pé ká yọ ti ìmọ́tótó àti àwọn nǹkan díẹ̀ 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 kúrò, ẹ wo ọ̀gá làwọn ìyá yìí, ó yẹ ká gbé fún wọn.
Tẹ́nitẹ́ni tèkísà ní tàtàn.
Ẹ̀yin tẹ́ ẹ bá mọ àwọn arúgbó wa dáadáa, tipátipá lẹ́fìí rí àwọn òbí wa kan fi abọ́ ayọ́ tàbí abọ́ onírin kan fi ṣe ọbẹ̀, wọn kì í lò ó.
Olúwa fẹ́
Kòkò náà máa ń lò láti fi dáná láyé ẹ̀gbà àwọn ìyá wa.
sọ̀rọ̀ sọ̀rọ̀.
Àǹfààní tí ń bẹ ń bi kòkò yìí ó pọ̀ dáadáa ju àǹfààní tí ń bẹ nú ọbẹ̀ tá a bá oúnjẹ tá a bá fi abọ́ ayọ́ tàbí abọ́ onírin tá a bá fi ṣe. Àǹfààní tí ń bẹ ń bẹ pọ̀ dáadáa o. Àwọn ìyá wa máa lo kòkò dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ tí mò ń sọ nípa rẹ̀, tán bá fi kòkò tán bá fi ṣe ọbẹ̀ fún yín, nígbà tán bá sọ ọbẹ̀ ńlẹ̀ láàrin ìṣẹ́jú kan sí méjì, ọbẹ̀ ó sì tún máa sọ, yóò máa sọ pupu nù kọ́.
Gbogbo máa
Ẹ dákun, tí n bá parọ́ ẹja mi, èmi gbọ́dọ̀ arúgbó dáadáa. Ìyá mi Àbíkẹ́ Olóbì Ọba mọ̀ gbọ́rùn sọ̀rùn rè o. Ẹ wo àwọn kòkò yìí, tẹ́ ẹ bá sọ oúnjẹ kalẹ̀ ńbẹ̀ báyìí, tẹ́ ẹ bá sọ kòkó lẹ̀ láwọn bí ìṣẹ́jú kan, yóò sì tún máa sọ putu wọ̀wọ̀ náà ni ó ti kúrò lórí iná o. Ẹ̀yin ìyá wa, Ọlọ́run ó bá mi yóò fi kẹ́yìn ìgbà tẹ́ ẹ lò ìgbà tó dáa ni.
Àkàrà oríta orí mi mo bẹ̀bẹ̀ dákun gbére kò mí o. Ìràwé kó má jẹyà ó jẹ gbó. Ẹrù wa ọ̀nà kó má jẹyà ó jọ̀nà. Ẹlẹ́dàá mi má jẹyà ó jẹ mí. Ẹni orí ṣe lólówó sóhun lólówó
Ẹ ṣeun, bẹ́ẹ̀ ṣe ń kọ́ mọ̀ rí, ẹ ṣeun dáadáa, ẹ ṣeun, ẹ ṣeun, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni.
ṣe lọ́lọ́rọ̀ sóhun láyé gbé bọ̀ mo bẹ̀ ọ́ orí mi má jẹ̀yà ó jẹ mí rárá.
Àwọn nǹkan yìí ó lọ́rẹ̀ ẹ̀mí àwọn òbí wa dáadáa.
Ẹrù wa ọ̀nà
Tẹ́ ẹ bá kíyèsí ní táwọn òbí wa fi ń ṣe bẹ̀, tó fi ń ṣe bẹ̀ láyé ìjọ́un, ní tí ò ní pa wọ́n láàánú.
orí o orí o
Wọ́n á lo ègìrì, wọ́n á sì lo irú, wọ́n á lo àwọn ewébẹ̀ dáadáa. Àwọn ata tí wọ́n sì lò, ata tata òjọ́ ni.
orí o
Àwọn tàtàṣé tàbí tòmẹ́tò tí wọ́n lò náà sẹ́, mo sọ fún yín lẹ́ẹ̀kan, ọ̀pọ̀lọpọ̀ ló ní lẹ́ǹkùnlé, bẹ́ẹ̀ bá ti domi rẹ̀ lẹ̀ báyìí yóò wù.
má fọwọ́
Nígbà tílẹ̀ dànù tán fi ń sọ pé ilẹ̀ ọlọ́ràá àti ilẹ̀ tó ń sàn fún wàrà onílẹ̀ wa nù. Níbi tẹ́yìn wà, àmọ́láyé òde òní tí gbogbo ẹ̀ ti di kóńkó jábélé yìí, báwọn òbí wa ṣe ń dáná láyé ìjọ́un, àwọn nǹkan tán sì ń mú bọ ẹnu, Ọlọ́run sì kẹ́ wa dáadáa.
mi lórí o
Bẹ́ẹ̀ bá ti ń gbọ́ alágbàdo òjọ́ rèé, ìbẹ́ òní alágbàdo yóò tún dé ni.
jẹ́ǹtẹ̀ tè
Bó bá ti dé báyìí, bẹ́ẹ̀ ni ó mọ̀ ya fún yín nínú èpo rẹ̀, yóò mọ̀ horu báyìí ni.
òní
Kábíyèsí rẹ̀ Elédùmarè.
iná ò
Báwọn ìyá wa bá ti jẹ eléyìí, oúnjẹ ọ̀sán dúró nu, oúnjẹ ọ̀sán dúró nu.
àbámọ̀ ìsà
Nígbà tó bá tún dàsìkò èso náà, bẹ́ni mángòrò ṣe ń pariwo, ọlọ́gẹ̀dẹ̀ ó mọ̀ kiri, àwọn onígbàálùmọ̀, gbogbo àwọn èso lóríṣiríṣi, àwọn ìyá wa náà mọ̀ gbìyànjú.
máa búrẹ́ eré owó tí ó bá tẹ̀ ò mẹ́sẹ̀
Ìbẹ́pẹ ń bẹ lóko. Ẹ wò ó, ó mà ṣe o.
ẹ kórè oko délé ìyẹn ṣàlàdúrà mi kódà mí à
Gbogbo àwọn nǹkan wọ̀nyí bẹ́ẹ̀ ṣe ń kọ́ lèmi náà rí, èmi náà rí, bẹ́ẹ̀ ṣe ń kọ́ mò ń rí. Gbogbo àwọn nǹkan yìí ó jẹ́ kẹ̀mí àwọn ìyá wa àti bàbá wa gùn dáadáa. Mo rántí ńgbà táwa bá ń lọ sóko, bàbá wa ó ti lóko láti dájí. Gbà táwa ò bá fi dóko báyìí bá a ṣe kéré tó, iṣu ó ti mọ horú nu kòkò báyìí, àgbàdo náà ó ti mọ horú nu kòkò.
là ọmọ òní fojú
Bàbá wa ẹran tó bá rìn rágbáragbá tó kó sẹ́nu tàkúté, A ti bá a lórí iná tí bàbá ó ti tí wọ́n ti tàkàtà ìyá rẹ̀ báyìí sínú iná. Bá a ṣe ń jẹṣu, bàbá ti lóko, tá a bá ṣiṣẹ́ díẹ̀ báyìí, a tún bọ́ sínú ahéré. Ẹ̀ àjẹsù, àjàgbàdo, bàbá rẹ̀ ràn gbẹ́ àjẹ. Bàtà bá fi délé gan lẹ́yìn pa àti rìn gan ni ó tún jẹ́ kí ebi mọ́ pa wá, á ti jẹun dáadáa ká tó kù lóko. Kódà àwọn bàbá mi àmọ́ gbé kòkò ọbẹ̀ lóko, wọ́n á gúnyán lóko, wọ́n á ṣe bẹ̀. Á kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè láyé ìgbà àwọn bàbá wa. Nǹkan dà ó pọ̀. Ẹ wo, ẹ jẹ́ ká filẹ̀ àsọ̀nsọ tọ́nà yẹ àwọn bàbá wa o. Tó àwa ayé òde òní bò la ṣe ń ṣe é. Ó yá, ẹ jẹ́ ká bọ́ sáyé òde òní. Irú oúnjẹ wo là ń jẹ? Ọ̀pọ̀lọpọ̀ abilékọ gan, ọ̀pọ̀lọpọ̀ yálé ilé, baálé ilé, rẹ́sítọ́ráǹtì ni, àràjẹ ni. Ó yá, ẹ jẹ́ ká sọ láyé òde òní bó la ṣe ń ṣe, bó la ṣe ń jẹun gan láyé òde òní.
Ẹni tí ó mèdè àyàn ló ń sọ pé kí ni ìlú ń wí. Lórí ìkànnì yìí lẹ ó ti gbọ́ gbàǹkọ̀gbì ìjìnlẹ̀. Orí bàjẹ́ ń táyé wá, Yorùbá ni màá tún jẹ́. Èdè yìí dára, ó lẹ́wà, ó tún dùn wò ìmọ̀.
Ìyá mi oyè tún jí. Wọ́n ní Indomie. Sẹ́yìn ẹ̀yin náà tiẹ̀ gbókọ rẹ̀ nítorí Ọlọ́run. Ẹ̀yin náà gbókọ rẹ̀ nítorí Ọlọ́run ní Indomie. Àwọn kan tún mọ̀ pé ní spaghetti, yẹn tó fẹ́ bó pe spaghetti. Ó mà ṣe o. Ẹ̀yin ò wá rò ó pé kí ni ń bẹ nù Indomie yìí yàtọ̀ fún ekòló tẹ̀yìn rí nígbà tó bá jiná tán o? Kí ni ń bẹ lára spaghetti tẹ̀yìn sọ̀hún? Ó yá, ẹ máa kọ́ àwọn oúnjẹ wo gan-an ní bẹ láyé òde òní gan tó jẹ oúnjẹ gidi.
Ẹ má jà gbàgbé òrìṣẹ́ ṣiṣẹ́. Ẹwà èdè Yorùbá, ìkànnì tó ń gbé àṣà lárugẹ. Àṣà wa níṣẹ́ aláwa la ní. Èdè wa ló.
Ẹsẹ̀ ìyá mi ò ṣàdáre, bàbá mi ṣíáká, ìyá mi òye tún jí, gbogbo bẹ́ẹ̀ ṣe ń kọ́ náà mò ń rí. Ọ̀pọ̀lọpọ̀ òbí gan láyé òde láyé ìgbà tiwa ìtúnjẹ́ ń padà síbẹ̀. Báwọn ìyá wa bá roka ọkà wọn ṣẹ́kù yẹn mọ̀ọ́mọ̀ ṣẹ́kù ni. Ó ti ní bọ́n ṣe máa ń kọ́ sínú abọ́ pẹ̀rẹ̀ kan báyìí. Tó bá wá dàárọ̀, á wá dá ọkà wọn. Á ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọgbà, á fi kànkan sú, á fi lélẹ̀, á wá to ọkà yìí sórí rẹ̀, á wá dà gbóná, ooru ó wá mú ọkà yóò gbóná dáadáa, á wá bubẹ̀lẹ̀ lórí àtúnjẹ́. Ìwọ tó bá fẹ́ ṣe pabambarì rẹ̀, ẹ mọ kàdá gbóná. Ọ̀pọ̀lọpọ̀ mọ kàdá gbóná. Kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè. Ọ̀kadà gbóná rèé, wọ́n á dà sínú kòkò, wọ́n á wá fọbẹ̀ lé, wọ́n á dọ́gba da gbogbo nǹkan èlò sórí rẹ̀. Àwọn kan máa pè lọ́kà díndín, ntẹ̀ bá rí ẹ pé gbogbo àwọn nǹkan yìí ntàwa ó jẹ́ ká tó lọ léèwé nù. Ẹ bó lọ́sẹ̀ á jẹ́ tara ò ní le tó ò ní rìn. Ẹni bá mọ bíi tí skul ti wá wà ńgbà náà, bíi kìlómítà 3 lọ́rìn láti inú ìlú kan kó tó délé ìwé tó ń lọ, inú igbó kìjikìji ní. Ọba mi lẹ́dùnmarè, láyé ìgbà àwọn bàbá tiwa, wọ́n ṣe lo dáúlà tiwọn nù. Wọ́n sì fi kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwa yìí náà, wọ́n fi kọ́ wa. Tó àwa tó wọ́n fi kọ́ yìí ń kọ́ àwọn Indomie generation, àwọn spaghetti generation tá à ń bílẹ̀ yìí. Ìdínú bẹ́ẹ̀ bá rọ́mọ mi báyìí tó bá ṣubú wẹ́gẹ́ báyìí, dìde àkóní dìde, òbí ó sáré ní jìgìjìgìjìgì, ẹjẹ̀ lè gbọ́mọ mi, ẹjẹ̀ lè gbọ́mọ. Láyé àwọn bàbá tí ọ̀ wá di ọ̀ ṣubú ọ̀ ní dìde, àìdìde nǹkan ìyà lọ́tún fi jẹ. Ó dáa, láyé ìgbà tiwa àti láyé ọjọ́ sí.
Nípa ti àṣà, nípa ti ìṣẹ̀ṣe, nípa ti àṣà àní nípa ti ìṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá ní kẹ́ wo ìkànnì tó ń gbé lárugẹ. Nípa ti àṣà, nípa ti ìṣẹ̀ṣe, nípa ti àṣà, nípa ti ìṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá ní.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, mo kì í yín, ẹ ṣeun. Gbogbo wa náà là ń sọ.
Sọ nípa àṣà ìyẹn ti Yorùbá.
Àwọn àkóbá wo ni wàá ń bẹnu oúnjẹ tá à ń jẹ láyé òde òní?
Tiwa ẹwà èdè Yorùbá ní kẹ́ wo ìkànnì.
Àwọn àléébù wo gan ní bẹnu tá à ń tì bẹnu láyé ìgbà tiwa?
Nípa ti ìṣẹ̀ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tá à ń jẹ tí ń jẹ oúnjẹ lágolo yìí,
Ẹwà èdè Yorùbá
jàǹbá ń bẹ ń bẹ dáadáa. Ẹ wo, ẹ kú kúdà, ẹ mọ̀ jẹ́ ń tàn yín. Láyé ìgbà àwọn bàbá wa, mílíkì ọlọ́pẹ náà ń bẹ o.
Bí òun ló ń gbà.
Tẹ́ ẹ bá wo mílíkì ọlọ́pẹ láyé ìgbà tí àwọn bàbá wa, tẹ́ ẹ bá wo sí mílíkì ọlọ́pẹ táyé òde òní, ìyàtọ̀ ń bẹ ń bẹ dáadáa, ìyàtọ̀ ń bẹ ń bẹ. Tẹ́ ẹ bá ra mílíkì láyé ìjọ́un, ọ wàá ra mílíkì ọlọ́pẹ láyé ìgbà bàbá tí wọ́n wàá lò tán lẹ́ẹ̀kan. Bó o lọ ṣe fẹ́ lò tán?
Ó kì í dáadáa ni.
Àṣà yìí.
Tó bá bu mílìkì gan, tó tún bù sómi, ó sì tún máa rí àwọn adùn mílìkì, wọ́n sì tún máa wà lẹ́nu ẹ̀ nínú omi gan. Kò sí bọ́ ṣe fomi tí tó.
Àtijọ́ tó.
Ṣùgbọ́n láyé òde òní, bọ́ ọ bá ti lu mílìkì báyìí, omi ni ó ṣe sororo jóde. Kábíyèsí rẹ̀, á sì ń tanra wa là ń lò gbà.
Jẹ́sà. Nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣẹ̀, nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣẹ̀, ẹwà èdè Yorùbá.
Ẹ̀mí kúkúrú ló ń kó bá wa. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun, ẹ̀mí kúkúrú ni.
Ìrókò.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń jẹ tó ń pè ní preservative method tó fi ń dáàbò bo àwọn oúnjẹ yìí, wàhálà tí ń fà sí wa lára ó pọ̀ o. Ṣe é rí gbogbo àgọ́ ara wa, bọ́lọ̀ ń ṣe dá àgọ́ ara wa, n tó bá yẹ ká fún ni ká máa fún.
Filé mi sílẹ̀.
Ó dàbí ọkọ̀ ni, bígbà téèyàn ní ọkọ̀, ibi tó yẹ kó ẹ̀rọ omi sí, ẹ̀rọ omi síbẹ̀.
Kí ló kọjá lórí. Kọba.
Ibi tó yẹ kẹ́ ẹ̀dà ọ́ìlì sí, ẹ̀dà ọ́ìlì sí.
Dà lọ o.
Ibi tó yẹ kẹ́ ẹ̀rọ epo sí, ẹ̀rọ epo sí. Àmọ́ tó bá ti wá di pé àwa fẹ́ gbọ́n jura wa lọ, ibi tó yẹ ká rọ epo sí tá àwa ń ra ọ́ìlì síbẹ̀, tàbí ibi tó yẹ ká rọ omi sí tá à ń da ọ́ìlì síbì kan, tàbí tá à ń dà á pọ̀ mọ́ra wọn pé ẹ wò ó, kó bàa lè ṣe dáadáa, ẹ jẹ́ ká dà á pọ̀ mọ́ra wọn kó bàa lè pẹ́ díẹ̀ sí i. Àwọn jàǹbá yìí bí ṣe ń kó bá ẹ́ńjìnì, bẹ́ẹ̀ làgọ́ ara wa náà rí. Sẹ́rí gbogbo àwọn nǹkan tá à ń jẹ yìí, ẹ wo àkóbá tí ń ṣe fúnra wa pọ̀ gan-an. Gbogbo àwọn kẹ́míkà yìí, gbogbo àwọn oògùn olóró tán fi dáàbò bo àwọn oúnjẹ inú agolo, àwọn ẹlòmíì sẹ́, bí n bá bí yín, èmi nu ẹ̀yìn nu, ó ti dáná kẹ́yìn nísìnyí, ilẹ̀ ta sí i. Tí n bá ló dáná kẹ́yìn, mo tí ń sọ yé mi o. Kéèyàn ṣe Indomie kọ́ ni ń sọ o, kéèyàn ṣe spaghetti kọ́ ni ń sọ o. Obìnrin mi ò tiẹ̀ lè dáná kán ló bóyá ó gúnyán. Ok, jọ́ lẹ́yìn ti gúnyán kẹ́yìn, tẹ́ ẹ wá ṣe ọbẹ̀, tẹ́ ẹ ṣe ọbẹ̀ ẹ̀fọ́ aláta ni o, ẹ̀fọ́ rírò, ìjọ́ wo lẹ́yìn ti ṣe kẹ́yìn tẹ́ ẹ wá jòkó gẹ́gẹ́ bí ọlọ́ba, tẹ́yìn náà wá ń jẹun fúnra yín?
Wọnú igbó lọ.
Ó ti pẹ́.
Wọn kò tó.
Ẹ kàkà tẹ́ fi ṣéjàre kúkú lọ lè hàn Kilimanjaro ń bẹ́ ń bẹ́, àwọn antẹ̀mùsẹ́bù ń bẹ́ ń bẹ́, àwọn Captain Cook ń bẹ́ ń bẹ́.
Ẹni ìbò.
Ẹ oúnjẹ tán gbé fún wọ́ tí wọ́n ń yọ̀mọ̀ káwọn jọ̀wọ́ náà ti ṣe é, bóyá nù fíríjì náà gbé sí, tán kàn gbé jáde, tán wọ́ọ̀mù ẹ̀, tán gbé lé ọ lọ́wọ́.
Ká lọ.
Ẹ̀yìn àwọn nǹkan wọ̀nyí ń ṣe àkóbá fún àgọ́ ara wa dáadáa.
Òsókè o.
Ìdínú láyé òde òní, ẹ rí àwọn àìsàn kan tó ṣe pé kò wọ́pọ̀ láyé ìgbà yan bàbá wa tàbí tí ò tiẹ̀ sí. Àìsàn náà ti wá gbogbo láàrin wa báyìí. Ẹ rí ọmọ 30 years ló ní high blood pressure. Ẹ dákun torí Ọlọ́run, kí ni ń rò? Ẹ rọ ọmọ ọdún 15, ọmọ ọdún 8, ọmọ secondary school tí ń kọrin ìjì ayé fòun làkàlàkà, ìjì ayé fi ń lògbòlògbò. Ọmọ secondary school, ẹ dákun, kí ni ń kó lé yà?
Ń bọ̀ lẹ́yìn.
Ẹ ti ríbi tá a bá yé dé. Ọmọ tá a fi ń dómì tọ́ bò láyé òṣè ní fi lògbòlògbò. Ọmọ tá a bá fi àmàlà tá a fi tá a fọkà tó jẹ yán, tó jẹ̀bà dáadáa, irú ọmọ náà ò lè fi lògbòlògbò, yóò dúró dáadáa ni. Ìdínú o tó fi dà pé àwọn ọmọ ayé òde òní, ìjì ayé ń fi wọ́n lògbòlògbò. Ọmọ Indomie, ọmọ spaghetti, ọmọ burger, ọmọ ice cream. Láyé ìgbà wọn bàbá tiwa, àwa náà mú ice cream, àwa náà mọ́ mú, àmọ́ mú ice cream, ọmọ ń rà fún wa. Bàbá ń ti school bọ̀ báyìí, ọ̀rá ayọ̀dí kan báyìí ni yẹn wàá bomi sí i, ó ní colouring kan báyìí tó máa ń fi sínú rẹ̀, yẹn wàá gbé sínú freezer. Tó bá ti wá dì nígbà náà ló la máa ń rà náà. Ẹ̀yin tẹ́ bá ti mọ tí ń sọ, ó kọ̀ wọlé mọ́ ń pè ládìgbò tí yàrá náà mọ́ mọ́ ice cream. Ẹ mọ́ dẹ́rù bà wá, ẹ mọ́ dẹ́rù bà wá. Inú ọ̀rá ayọ̀dí ni òní ọ̀sẹ̀ sí colouring ó já báyìí ni, ìmí lè ṣe yellow, ìmí ó ṣe red báyìí. Àwa náà jayé ńgbà tiwa.
Tẹ́ni tẹ́ni.
Ṣùgbọ́n kò sí bá a ṣe lè mú tó àwọn òbí wa, ọ̀pọ̀lọpọ̀ gbà máa ń yọ ọ́ mu lẹ́yìn wọn ni.
Òde kìsà.
Ọ wà lọ lówó ọ̀lẹ́ra súùtì, ó gbé wálé, òbí ò rí lọ́wọ́ ẹ̀, ọ̀yà yọ ọmú lẹ́yìn ni. Bọ́ bá sì ti lè mu súùtì tán rí ọba ìjọ kejì báyìí, àgbo ní ọ̀fi jí ọ, ọ gbọ́dọ̀ máa gbó dandan ni. Ó tiẹ̀ ti di pé lọ́jọ́ ọjọ́ Àbámẹ́ta báyìí lópin ọ̀sẹ̀, tó bá ti rí táwọn òbí bá ti wá jí ọnu lé báyìí, kọ́ mọ̀ pé àgbo ti yàtọ̀ mọ̀nà. Ẹ̀yin òbí wa, gbogbo ibi tẹ́ ẹ bá wà, alálùbáríkà lọ́nà ó jẹ́, Ọlọ́run ó ṣe yín dáadáa, ẹ jèrè, ẹ tẹ̀ tí ń jẹ́, ẹ jẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ọba mi ọlọ́jọ́ òní yóò fọjọ́ alẹ́ yìí rọ̀ yín lọ́rùn dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ sì ti wá lọ náà, ẹ mọ gbọ́rùn sọ̀run re, ọjọ́ ayé yín ò bàjẹ́, ẹ̀yin tẹ́ ẹ sì filẹ̀ náà ò bàjẹ́ tó. Àwọn òbí ayé òde òní, Indomie generation, ìdúndọ́pọ̀lọpọ̀ mọ gan òfin lè dánú rò.
Ọ̀rọ̀
Bẹ́ẹ̀ bá bọmọ ní ìbéèrè kan báyìí, yóò mọ wòkè fẹ̀fẹ̀fẹ̀ ni.
Bá sọnù.
Ẹ̀ẹ́n, bó lọmọ tẹ́ ẹ fi ń dómì kọ́, bò ní ó ṣe lè ronú. Mọ́ bàbá wa bá pọ́n ọ létí, bá ṣàlejò, adìẹ òjọ́ ní ọ̀pá fún ọ. Wọ́n ládìẹ níyẹ̀wò, wọ́n ládìẹ ní pùfù, wọ́n á mú adìẹ yíyan pàjẹ́ fún wa ni. Ọ̀pọ̀lọpọ̀ lónìí, adìẹ tí wọ́n gbé hanu tó ń jẹun tó lọ́n gbádùn chicken àbí ọ̀dọ̀ wo náà ti pa chicken gan-an tán ti gbé pamọ́ sínú fíríjì. Ayé ló bàjẹ́, làwọn bàbá wa ń bu gàrí lóko.
Wọ́n lẹ́ máa mú.
Ayé ló bàjẹ́ sẹ́, o là ń gbé búrẹ́dì lóko ńgbà tágbẹ̀ ń lóko sẹ́, kò ságbẹ̀ mọ́ lóko ni. Gbogbo àwọn nǹkan yìí àwọn bàbá wa lò gbà, wọ́n sì rí lò. Ah, ẹ ṣeun, ẹ ṣeun. Ah, ẹ wo, ẹ ń fẹ́ ká pẹ́ lábala wọn.
Nílẹ̀ Yorùbá.
Lábala ti wọṣọ náà ńkọ́? Ẹ wo àwọn bàbá wa nígbà tó ń wọṣọ.
Kọ̀ọ̀kan.
Aṣọ tá láwọn bàbá yìí ń wọ̀ nígbà tí wọ́n tá a ní ò dáa. Ṣé mọ̀ pé a ti padà sí ẹ rántí? Ẹ mọ̀ pé a ti padà sí aṣọ táwọn bàbá wa ń wọ̀ nígbà náà tá à ń pè ní old school, ẹ rántí? Ṣòkòtò báyìí nísàlẹ̀ yóò fẹ̀ kẹ̀m̀bẹ̀ báyìí ni. Àwọn sùn kan bẹ, àwọn sùn sọnù kan báyìí yóò wá gbẹnu sókè báyìí, yóò mọ yọjú lábẹ́ ṣòkòtò lábẹ́ báyìí ni. Ah, kábíyèsí rẹ̀ Elédùmarè, ọmọ pè ní báàgì àbí kẹ́yìn pè lọ́dọ̀ tí yín bẹ̀ wọ́n. Àwọn ìyá wa náà láwọn blouse yọnu kan báyìí, ṣe rí fìádì blouse nísàlẹ̀ báyìí yóò mọ gbá yìí rẹ. Ìdí tó fi ń pè ní yẹ̀rì, tó fi ń pè ní yẹ̀rì nu, tó fi ń pè ní yẹ̀rì nu. Tó bá wo àwọn blouse báyìí, yóò mọ gbá yẹ̀rì báyìí nísàlẹ̀ ni. Ẹ̀yìn wọ́n tún ẹ wo àwọn òbí wa máa múra dáadáa ńgbà náà, wọ́n á sì múra bùbá àwọn á máa bòdodo, bùbá àwọn sẹ́ yóò wò dodo ńgbà náà. Láyé ìgbà àwọn bàbá wa tìyá wa, aṣọ ọ̀pá mẹ́fà ò tó wọ́n rán, torí pé wọ́n á dá ìró níbẹ̀, wọ́n á tún dá pèlè nú aṣọ òun, wọ́n á sì tún yọ gèlè, wọ́n sì wá yọ bùbá. Bó laṣọ ọ̀pá mẹ́fà ó sì wá tó láyé ìgbà àwọn òbí wa? Bọ́n ṣe ń ràn nù. Àwọn bàbá ò rán agbádá ni, kò sí irú aṣọ tán lè mú agbádá ní ọ̀ràn. Bó la mẹ́fà ó ṣe wá tó? Àwọn télọ̀ tí ń gbẹ fún wọn gbà náà gan gbìyànjú dáadáa. Ṣùgbọ́n láyé òde òní, bóbìnrin bá ti lè ra aṣọ ọ̀pá kan, ó ti tán. Aṣọ ọ̀pá gangan pọ̀ jù. Tó bá ti lè rán báyìí, tó bá ti lè bo àyà, èmi gan ó tún rán, yóò lápá kan, kò ní lápá kan. Gbogbo òdodo làmọ̀ wò báyìí, gbogbo bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀dí báyìí, bó bá jòkó gan, aṣọ òṣèṣe yẹn tó a máa sọ míì dání láti máa fi bòrá ń ta. Ẹ mọ̀ pé àti padà só lè kú. Àwọn aṣọ táwọn bàbá wa wọ̀ ńgbà náà ti yá wọn, àwa náà ń wọ̀ àti wọ̀ sẹ́yìn. Àròrò ń báyìí kò ní débi eékún náà ń pè ní ó lè kú, ó lè kú. Aṣọ bí o, aṣọ òfì, aṣọ òkè náà mo fi ń ṣe dáadáa. Gbogbo àwọn nǹkan táwọn ìyá wa lò ń gbà tí wọ́n tó jẹ́ ayé yẹ wọ́n rèé. Báwọn ìyá wọn bá jọ, àwọn ìyá wa bá jòkó ńgbà náà, ìjòkó rọ̀ wọ́n lọ́rùn dáadáa torí pé aṣọ wọn ó balẹ̀. Ṣùgbọ́n ọmọ ayé òde òní, pọ̀pọ̀lọpọ̀ ọmọ bá jòkó báyìí, ẹ tún máa mú aṣọ fún wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ a máa fi pépà báyìí, ìwé náà máa fi gbé náà máa gbélé tán báyìí níbi tá a bá yé dénú. Bó lọmọ Indomie gan, bó laṣọ ọ̀pá mẹ́fà ó ṣe wá, bó ni ò ṣe ní pọ̀jù fọmọ Indomie, ọmọ spaghetti, bó ni ò ṣe ní ránṣọ ọ̀pá kan. Àwọn ọkùnrin wa náà, wọ́n bá ti gbá nkárá lórí jíǹsì báyìí, tó gbé canvas lé. Kábíyèsí rẹ̀ Elédùmarè, àká àwọn aláṣọ gan bínú hàn tàmọ́. Aṣọ ọ̀pá mẹ́fà, ọkùnrin mẹ́rin lè pín kan fi rán tọ́ọ̀pù kan wá jíǹsì lé lórí. Ayé tá a dénú rẹ̀ náà nù, kò ní bàjẹ́ fèmí àtìyín lórí aláṣọdé. Ntẹ́yìn náà bá rí sọ sí ẹ̀ mọ́ sọ ká tètè kó ń bẹ̀ lọ́kọ̀ọ̀kan ìjèjì.
Etí yìí ò máa nídìí, iná ò ní tán wọ́ yín, ẹ ò ní kábàámọ̀, a ò ní ṣàṣìṣe, iṣẹ́ wa máa bú rẹ́gẹ́ iṣẹ́ kékeré.
Ẹ ṣeun, ẹ ṣeun ìyá mi. Ọlásọ ọgbà ní aṣọ lè kú bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ṣe ń kọ́ náà ni.
Sẹ́ni tí lákọ̀ọ́sẹ́ ẹ ò mọ̀ ní rògùn wa.
Ó yá, ẹ bá ń pín ètò yìí dáadáa, ẹ bá mi pín. Ẹ tẹ̀sẹ̀ ń wọlé, akínyìn káàbọ̀ sórí ètò yìí.
Bá yín.
À ń sọ nǹkan tó ṣe láyé ìgbà àwọn bàbá wa, ayé ìgbà àwọn ìyá wa àti láyé ìgbà tiwa. Ó yá, láàrin èmi àti yín, ẹ̀yin òbí tẹ̀ ń bẹnu lé, láàrin èmi àti yín, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká bára wa sọ láàrin èmi àti yín. Àwọn ọmọ wa tá à ń bílẹ̀ yìí,
Ìkànnì yìí ò ní.
ṣe rò pé n tá wa dojúkọ yìí, ṣe rò pé àwọn lè dojúkọ bí?
A máa lékún sí i.
Ṣe rò pé ẹ máa ṣe o. Èmi àtẹnìkan jọ ń sọ̀rọ̀, èmi àtẹnìkan jọ ń sọ̀rọ̀ láìpẹ́ yìí. Ọlọ́mọ kan ó wọ léèwé yunifásitì. Ṣe mọ̀ pé òbí tún tẹ̀lé ọmọ, ó tẹ̀lé lọ léèwé.
Ó tẹ̀lé ọmọ lọ, kì í ṣe pé léèwé àkọ́bẹ̀rẹ̀ o, kì í ṣe léèwé primary, kódà gba tiwa primary yẹn bá yẹn lé ọ jáde ọ̀ ń lọ́nu.
Àmì àṣẹ o. Àmì àṣẹ o.
Wọ́n tó o bá fẹ́ lọlẹ̀ ni òbí ò fẹ́ gba sìndé léèwé primary ní sọ o, kì í ṣe secondary o. Láyé òde òní, àwọn òbí ó tẹ̀lé ọmọdé higher institution ni. Bó ṣe pólì lọ rí léèwé sí, òbí ó tẹ̀lé ọmọ lá, kódà kó ṣe pé kó ló wà yẹn tẹ̀lé dé lọ́rin. Ìmíì kó ṣe pé ilẹ̀ Haúsá ló ti rí léèwé, òbí ó di gbádàgbọ̀n yẹn tẹ̀lé ọmọ lọ léèwé ni. Àwọn ọmọ tá à ń bí tá à ń tọ́nu o. Àwọ̀ òbí tá a sì wá ń ṣe báyìí, sóòbí ti wá tẹ̀lé wa délé ìwé.
Èdè sì ń bẹ títí.
Àwọn òbí wa tọ́ wa ní, wọ́n rí pọ́wọ́ wa títí ká tó wọlé ìwé, wọ́n sì rí pa àti tójú bọ́ dáadáa ká tó kù nílé ìwé girama pa ń lọ lé ìwé gíga.
Ẹni tí
Ìdí nu tó fi ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wa, àwa la lọ lé ìwé fúnra wa.
Ìlú
Gbogbo ń tá a sì rí nílé ìwé bó àwa la fojú rọ̀ fúnra wa. Àwọn òbí ni pé kán máa pè wá, kán máa yẹ̀ wá wò. Tá a bá wọlé ìwé tán, ọ̀lẹ́ wá bẹ̀ wá wò. Àmọ́ pé yẹn wàá tẹ̀lé wa lọ, yẹn mọ̀ bá wa sọ pé yá, ọmọ mi fẹ́ ṣe registration, ọmọ mi fẹ́ ṣe kinní. Àá, ẹ̀yin òbí ayé òde òní náà nu Indomie generation.
Ẹwà ó tuntun oyin mọ́mọ́. Lówe lówe lọ́ra gidi go.
Tó ẹ má jẹ́ ká bá lọ ní wò ná, ẹ má jẹ́ bá lọ ní wò ná. Tá a bá ní ká máa sọ, ọ̀rọ̀ náà pọ̀ dáadáa. Ẹ̀yin òbí, ó wà lọ́wọ́ yín, pàápàá jùlọ ẹ̀yin ìyá wa. Ẹ dákun, arọ̀ yín, ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa yìí lọ́nà tó yẹ kán tọ̀ dáadáa. Tó bá dàgbà tán, wọn ò ní kú ònú rẹ̀. Ẹ̀ àkẹ́bàjẹ́ àkẹ́rà ṣe bó ní bọ̀mọ́ jẹ́ mọ́bí lọ́wọ́. Ọ̀rọ̀ àsọjù sì ní sọ fún bàbá, ní mú bàbá sọ fọmọ pé òyìn ṣe gbé ọmọ. Ọ̀rọ̀ àsọtán, ọ̀rọ̀ àsọjù sẹ́, ó ní mú bàbá sọ fọmọ pé òyìn ṣe gbé rẹ̀. Ẹ̀ ṣe bí mo rí ọ tán ní mọ́mọ́ obìnrin sọ fún ìyá rẹ̀ pé mọ́ mi, kí ló tún kù? Àbí mo rí ọ tán náà kọ́? Àwọn ọmọ tá a sì ń bí láyé òde òní, ẹ dákun, mo rọ̀ wá, ẹ jẹ́ ká mójútó wọn, ẹ já kọ́ wọn ní nítorí ká kọ́ wọn, wọn ò ní kú. Ibi tó bá yẹ ká bá wọn wí, ẹ já bá wọn wí pẹ̀lú ìfẹ́. Ẹ sì jẹ́ ká fún wọn ní tó dáa ká fún wọn jẹ. Ohun tọ́mọ bá jẹ ní òsàn tọ́mọ ó jẹ́ o. Bẹ́ẹ̀ ni, torí pé nínú oúnjẹ ni ìjípépé ọpọlọ wà. Nínú oúnjẹ sì ni àwọn èròjà tí ó sara láǹfààní bẹ̀nà sọdọ sí. Ẹ̀yin náà wá wo Indomie tẹ́ ẹ gbé lọ́wọ́, ẹ̀ka kíní ń bẹ lára rẹ̀ gan kẹ́ tó ṣe fọmọ jẹ. Sandini tí ń bẹ nú agolo òun, láyé ìgbà àwọn bàbá tiwa, tẹ́ ẹ bára sandini ńgbà náà, ó kún fọ́fọ́ báyìí ni. Odidi ẹja méjì náà kó sínú sandini. Láyé òde òní, bẹ́ẹ̀ bá sí sandini báyìí, omi sóróró ní wọ́n fẹ́ lè máa fi pọ̀n mọ́ sínú rẹ̀ gan. Kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè. Tá à ń sọ náà ni pé ẹ jẹ́ ká sọ ohun tá à ń jẹ. Ó ní í ṣe pẹ̀lú ìlera wa dáadáa, ó ní í ṣe pẹ̀lú rẹ o. Ìdínú láyé òde òní tẹ́ fi rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ kékeré, high blood pressure ń dà wá láàmú, kánsà ti gbàgbóró kan báyìí, ọ̀pọ̀lọpọ̀ àìsàn ní í ṣe wá láyé òde òní látàrí gbogbo ń tà ń jẹ yìí náà ni. Ẹ látàrí ń tà ń jẹ yìí ni o. Ẹ jẹ́ ká fojú tó dáadáa, kò ní bàjẹ́ fèmí àtìyín. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ìkànnì yìí tètè gbèdé.
Ẹ jẹ́ kí mo lè tọ̀ yín wá. Ní àtàrí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, láti àríwá tó fi dé gúúsù, láti wọ̀ oòrùn tó fi dé ìlà oòrùn pátápátá, àwọn lọ́balọ́ba, àwọn níjòyè níjòyè ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan wọ́n wá forí sọrí o. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń ṣèpàdé yìí, ṣùgbọ́n tí ọdún ní ó wáyé dáadáa, tọdún yìí wáyé o. Wọ́n sì ṣe ní ìgboro ìlú Èkó ní ọjọ́ Ajé tó kọjá. Gbogbo àwọn lọ́ba pátápátá ní ìlú Nàìjíríà wọ́n pé síbẹ̀ o. Ìlú Èkó gbàlejò dáadáa. Àwọn olóṣèlú wa náà sì ń bẹ láàrin wọn. Ẹnu mi àgọ́, ẹ dákun, ẹ má bínú. Àwọn olóṣèlú wa náà ń bẹ láàrin wọn, pè wọ́n síbẹ̀. Àwọn gómìnà ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan darapọ̀ mọ́ wọn. Kí wàá ní látàrí ìpàdé tán ṣe yìí? Wọ́n sọ̀rọ̀ tó pọ̀ dáadáa, wọ́n sọ̀rọ̀ tó pọ̀ dáadáa. Mo rọ̀ yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dákun, ẹ jẹ́ ká sọ ọ́ ṣe.
Àwọn fọ́nrán kan ń bẹ tán tún gbé rìnrìn láàrin ọba Ọ̀ọ̀ni Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́. Ẹ jẹ́ ká sinmi ogun, ẹjẹ́ àwọn bàbá yìí gan mí ẹ̀yìn agbọ̀ràn dùn. Oníkálukú mọ̀pọ̀ ara rẹ̀, ṣùgbọ́n àwa èèyàn la máa ń lùlù mọ́ jónìsó mò ń wẹ̀yìn rẹ̀. Àmọ́ tán bá ti ń lùlù mọ́ jónìsó ń wẹ̀yìn rẹ̀ fún ọ, dákun kọ́ tó bẹ̀rẹ̀ sí ní jó mọ́ wẹ̀yìn ẹ̀ wò, torí pé ọwọ́ gẹ́ngẹ́ ní síwájú jó. Àìdúró níṣẹ́, bẹ́ẹ̀ sì ní ìbẹ̀rẹ̀ ní jó. Àìdúró ní jó, ìbẹ̀rẹ̀ níṣẹ́. Tán bá ti ń lùlù yìí fún ọ, dákun mọ́ wẹ̀yìn wò dáadáa. Ìdínú tí Yorùbá bá ń jó, Yorùbá méjì aṣọ gẹ́ngẹ́ wọn á wọ̀ tún wọn á wò sí. Wọ́n á ní kí ló dé tí Yorùbá ń wò báyìí tí ń bá ń jó? Ó ní òun wo ibi tí wọ́n gbẹ́sẹ̀ sí ni, torí pé nínú ijó àrà mọ́ ń bẹ̀ ń bẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, ẹ dákun, ẹ jẹ́ ká sọ ṣe dáadáa. Àwọn bàbá yìí mọ̀pò tán dì mú, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ báyìí, àwa náà là ń gbé wọn gẹ̀ẹ́sìn abúmú, àwa là sì ń tì wọ́n gbọ̀ọ́gbọ̀n. Ẹ á sọ pé ẹ̀rí bó ṣe rí, bó ló ṣe rí gan ṣe ń tán bá lọ́pàdé nù. Ní orílẹ̀-èdè Nàìjíríà, ipò àwọn lọ́balọ́ba lórílẹ̀-èdè Nàìjíríà pátápátá ń pín sọ́nà mẹ́ta o. Ẹ máa gbọ́, ń pín sí ọ̀nà mẹ́ta. Wọ́n wá mú ọ̀nà mẹ́ta yìí, wọ́n mú olórí lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n mú olórí mẹ́ta. Ní òkè ọya lọ́hùn-ún, ní apá tàwọn Haúsá àti àwọn Fúlàní, bàbá wa Sultan tilẹ̀ Sokoto, àwọn ló lórí ọba. Ní ilẹ̀ àwọn Kànúrì lọ́hùn lọ́hùn náà, wọ́n mú emir àti ìlú Màídúgùrí, El-Kanemi ti ilẹ̀ Kànúrì lọ́hùn, wọ́n mú wọn gẹ́gẹ́ bí ìgbìmọ̀ àwọn lọ́ba yìí náà, àwọn náà jó lórí ń bẹ̀ wọ́n.
Wọ́n kọrin ìjálá yóò sì mọ dùn yúngbáyúngbá gbogbo.
Ní ọ̀dọ̀ wa nísàlẹ̀ tá à ń pè ní South pátápátá, gbogbo South pátápátá, bàbá wa Ọ̀nìrìṣà, àwọn lólórí lọ́balọ́ba ní tilẹ̀ South.
Ní a mọ̀ kí gbogbo ènìyàn kú kàdé.
Àwọn ìgbìmọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ni alága àti àwọn kí la lè pè ná, the council and the cohens of the ọba of the kingship or the traditional rulers.
Ìkànnì Ẹwà Èdè.
Níbi ká gbá.
Bàbá wa Sultan ti Sokoto, bàbá wa ti Màdúgbẹ̀ títí Bọ̀rọ̀nú àti Ọ̀ọ̀ni of Ifẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ni tó ṣe pé gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sọ́ba lọ́ba nílẹ̀ Yorùbá, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà jẹ́ co-chairman.
Kí gbogbo jálá lẹ́yìn. Lẹ́fẹ́ gbọ́ ni à.
Níkànnì Ẹwà Èdè.
Òpùrọ́.
Etu Tinupe, àwọn náà jẹ́ bíi olùdarí ètò tó jẹ́ bíi ẹ̀pọ́n ní ìgbìmọ̀. Etutu Nupe, àwọn náà jẹ́ bíi olùdarí ètò. Tá a bá sọ pé Nupe, wọ́n wà Niger, wọ́n wà ní Kwara, wọ́n sì wà ní Kogi dáadáa.
Àṣà Yorùbá ò ní bàjẹ́, tiwa náà làṣà.
Wọ́n wá ṣèpàdé yìí lórí lọ́balọ́ba, lórí àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀. Wọ́n ṣèpàdé yìí, wọ́n sì fi èròǹgbà wọn, wọ́n fi hàn o.
Àlọ́ àpamọ̀ òwe Yorùbá. Bí
Wọ́n ní àwọn olóṣèlú, àwọn pè wọ́n ṣàkíyèsí.
Nínú gbogbo rẹ̀.
Wọ́n làwọn ò jọba láti máa fi gba gágba pẹ̀lú àwọn olóṣèlú kankan o.
Pátá porogodo.
Ẹ sì mọ́ gbàgbé pé olóṣèlú ní èyí tó pẹ́ lórí oyè dáadáa ní gọ́fúnà àbí ààrẹ náà ní ó lọ́dún 8 o.
Pátákáyà máa tẹ́tí lé.
Àwọn House of Rep àti àwọn sẹ́nítọ̀, àwọn lè ṣe é dìgbà tó bá tó wù wọ́n, gbà táwọn tán represent bá ló sú àwọn òun náà tó lè nìkan mọ́ ọ lọlé.
Gidi wò.
Níwọ̀n gbà tán bá sì ń dìgbò tán wọlé, àwọn ò ní gbà kan pé gbà kan báyìí làwọn lè lọ tàbí náà ò lè lọ. Torí pé aṣojú ni wọ́n, aráàlú ló yẹ kán jẹ́. Kò sígbà táwọn ò lè lọ. Wọ́n lè lọ fúngbà 8, wọ́n lè lọ fúngbà 9, nígbà táwọn èèyàn bá ti ló táwọn lọ́rùn náà ní ẹ̀ mọ́ ọ lọ.
Ẹwà èdè Yorùbá.
Bàbá wa Ọọ̀ni Ifẹ̀, wọ́n wá sọ̀rọ̀ o, wọ́n sọ̀rọ̀, wọ́n kàn mú díẹ̀ wá nínú ọ̀rọ̀ tán sọ yìí, wọ́n mú díẹ̀ wá kẹ́ bá ń gbọ́ dáadáa. Àti fi sórí ìwòran wa, àti fi sórí ìwòran wa. Èyí tẹ́ ẹ bá fẹ́ gbọ́, ẹ tilẹ̀ bàbá, ẹ jẹ́ kí n tẹ̀ ẹ́ kẹ́ gbọ́n tí bàbá Ọọ̀ni Ifẹ̀ tán sọ nínú ìpàdé yìí.
The vote of thanks, and this will be done by the co-chairman, His Imperial Majesty Ọba Dr. Adeyeye Enitan Ogunwusi Ọ̀jájá II CFR, Ọọ̀ni of Ife. Kábíyèsí o. The vote of thanks, and this will be done by the co-chairman, His Imperial Majesty Ọba Dr. Adeyeye Enitan Ogunwusi Ọ̀jájá II CFR, Ọọ̀ni of Ife. Kábíyèsí o.
The vote of thanks, and this will be
Ń bọ̀ wá náà, ń bọ̀.
The speech delivered by him today, and I saw you nodding your head. You always say good things in terms of your diplomatic prowess. He said, whenever we are appointed as king, indeed we are kings, and our ruling is not tenured.
Ẹ mọ̀ gbọ́n tí bàbá wa Ọ̀ọ̀ni ń sọ o.
Please stop giving us query o.
Bàbá Ọ̀ọ̀ni sọ pé káwọn governor mọ̀mọ́ fún àwọn query mọ́ táwọn bá gbégbèsè níbi táwọn ti ń sọba lórí.
We traditional rulers, and I'm very sure my other brother kings can confirm that, also Sultan of Sokoto. We are not competing with you.
Ẹ gbọ́ o.
We are there to complement you in everything we do. We will continue to support your executive powers, but please, please and please, don't relegate us according to the constitution that we are under the local government chairman.
Ẹ̀hẹ́n, wọ́n sọ̀rọ̀ lórí yìí, ẹ bá gbọ́ nǹkan sọ tán.
In everything we do, we will continue to complement your efforts. We will continue to support your positive initiative. And also we will continue to put Nigeria first. As you have said, we are barrack, soldier go, Come, barrack remain.
soldier come. Barrack remain.
Please nurture the barracks very well. Don't let the barrack break down. If you don't repaint the barrack and you don't maintain the barrack, the barrack will depreciate very fast. On behalf of all of us, we want to thank you again for what you have all done.
Tó bàbá wa Ọ̀ọ̀ni Ifẹ̀ náà sọ̀rọ̀, Ọ̀jájá the Second, ọba wa Ọ̀ọ̀ni tìlé Ifẹ̀, òun náà sọ̀rọ̀ yẹn níbi ìpàdé lọ́balọ́ba. Tẹ́ bá dì í, wọ́n gbé àwọn ìbéèrè kan, wọ́n gbé lẹ̀ fún àwọn ìjọba lápapọ̀, àwọn lọ́balọ́ba. Wọ́n béèrè pé kí ìjọba kí wọ́n ṣe òfin kan tó ṣe pé ipò àwọn gẹ́gẹ́ bí ọba yóò wà nínú òfin. Tẹ́ bá wò dáadáa ní ònú òfin Nàìjíríà, àwọn ọba ò ní wọn ní ipò kankan tí òfin back wọn up pé báyìí ni ọba ṣẹ́. Kò sí bọ́ba àwọn ṣe tó lábẹ́ òfin nílẹ̀ Nàìjíríà, kò sí kankan rẹpẹtẹ kan tó ka ọba kún. Ẹ̀hẹ́n, kò sí kankan tó ka ọba kún ní inú òfin Nàìjíríà. Ìdínú nínú ìpàdé tí wọ́n wá ṣe lọ́dún yìí, wọ́n sọ pé á ẹ jẹ́ kán ṣe òfin kan tó ṣe pé yóò fún àwọn ọba gan ní àǹfààní lábẹ́ òfin láti máa ṣe àwọn nǹkan kan tàbí òmíràn. Ìdí nu tó fi ṣe pé tí ọba bá ṣe anything, governor, kódà alága ìbílẹ̀, alága council, ó lè kọ petition against ọba kó sì yọ ọba kúrò lórí oyè. Ṣẹbẹ́ gbọ́tọ̀ba náà sọ pé wọ́n ti gbé àwọn ọba wa, wọ́n ti gbé wọn sí abẹ́ alága ìbílẹ̀. Tí ọba bá wá ṣe kankan, bá ṣe kankan tí èyẹ kó ṣe ni chairman local government lásán, ó bá lọ́ba ò ní gbowó oṣù, ọba ò ní gbà náà nù. Ibi tán gbé àwọn bàbá wa dénú. Ṣùgbọ́n nínú ìpàdé tán ṣe lọ́dún yìí, wọ́n ní kí ìjọba kó yọ àwọn nǹkan wọ̀nyí kúrò, kí àwọn ọba gan kẹ́nu wọn tọrọ nínú ìlú, kán lè dá sí ọ̀rọ̀ ìlú dáadáa. Ẹ wá gbọ́n pa òwe kan fún wọn o. Wọ́n ní barrack làwọn o, soldier come, soldier go, but barrack still remain.
Ẹ wòye governor tó ti jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọba mi ń bẹ tọ́nà ò bá fi kú pọ̀ ọba gbàtọ́ bá bá lò lórí ìtẹ́ náà ló lò ó. Ẹ̀yin kódà ọba mi ò rí governor bíi márùn-ún, bíi 10 tí ó sì tún wà lórí ipò ọba tí ó mọ̀ jọba lọ. Ẹ wá wo governor tó serve fọ́dún 4 àbọ́dún 8, ó lè kó àwọn ọba sí làásìgbò, ó lè kó wọn sí síbáṣìbò. Àwọn ọba náà ti wá ń sọ pé tó kán bá wọn mójútó àwọn nǹkan wọ̀nyí, ẹ̀ẹ́n kán yé máa fojú ẹ̀ tẹ́, kán máa fi wò àwọn ọba. Ṣùgbọ́n tá a bá wá ń sọ báyìí náà ńkọ́, wọ́n ní he who pay the python dictate the tone, àbí ẹ rántí? Ẹ̀yin ọba yìí náà, ẹ̀yin náà láti wá dúró sípò tó yẹ kẹ́ dúró sí dáadáa. Ẹ dúró síbi tó yẹ kẹ́ dúró sí. Ẹ jẹ́ kí ìlú kó fi yín joyè. Ẹ máa jẹ́ ìlú fẹ́mi lóyè. Tó dà tẹ́ bá tiẹ̀ ṣe nǹkan wọ̀nyí, àwọn ìlú gan ó lè dúró tì yín. Àmọ́ ńgbà tó ṣe pé olóṣèlú náà ní fi yín jẹ, bó o lẹ́nu yín ó ṣe wá tọrọ, bó o lẹ̀ ṣe ní fi bí ọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ẹ̀yin ẹ̀mí má gbàgbé, agreement na agreement. Ẹ̀yin olóṣèlú tó fi yín sípò, ó ní tó fẹ́ kẹ́ ṣe fóun. Tẹ́ ẹ̀ bá wá ṣe mọ́, ṣéjà ò ní ṣẹlẹ̀? N tá ń gbìyànjú láti sọ náà ni pé bẹ́ẹ̀ yẹn ọba wa náà bá gbòmìnira tó yẹ kẹ́ gbà, tẹ́ ẹ padà sáyé àtijọ́, ẹ ní láti jẹ́ kí ìlú kó fẹ́ ẹ̀yin lóyè o. Ẹ jẹ́ kí Ifá, ẹ jẹ́ kó yan ọba. Ẹ̀yin afọbajẹ náà sì ní tó ọ̀rọ̀ náà kàn yín, torí pé ẹ̀yin gangan nílùú, ẹ̀yin gangan nílùú o. Kò sì ní bàjẹ́ fèmí àti yín. Ẹ jẹ́ ká mójútó dáadáa, ẹ jẹ́ mójútó lu wa, ẹ jẹ́ mójútó lu wa. Ẹ ṣeun, àdúpẹ́ o, ẹ ṣeun. Tó lórí ètò Ẹwà Èdè Yorùbá, ẹ dákun, kí n mọ̀ dá wa lágara, kí n mọ̀ dá wa lágara. Ẹ ṣeun, ẹ ṣeun dáadáa, ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Nínú tí àwọn bàbá yìí sọ̀rọ̀ lé lórí, wọ́n sọ̀rọ̀ lórí ètò ààbò náà, wọ́n sọ̀rọ̀ lórí ètò ààbò, ṣùgbọ́n wọ́n pàrọwà àwọn nǹkan kan, wọ́n pàrọwà fún àwọn ìjọba tó wà lókè, ìyẹn president. Wọ́n ní kí àwọn ìjọba tó wà lókè kan ṣe tó tọ́ o, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan ní ń ṣẹlẹ̀ láwọn òkè ọya lọ́hùn-ún tó jẹ́ pé àwọn agbésùmọ̀mí tá à ń pariwo yìí, ó ń fún wọn ní ìgboyà, ó ń fún wọn ní ìgboyà dáadáa. Wọ́n ní kò wá yẹ kó rí bẹ́ẹ̀ o, wọ́n ní kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Wọ́n sọ ẹ jẹ́ ń fohùn kan kí n kàn gé kí ẹ gbọ́, kẹ́ gbọ́ ohùn náà. Tẹ́ bá wá gbọ́, á lè mọ̀ pé n tí ń ṣẹlẹ̀ yìí kì í ṣe pé ó yé àwọn ìjọba dáadáa, ó yé wọn o, ó yé àwọn ìjọba dáadáa. Ẹ má jẹ́ ń tàn yín, ó yé ìjọba, ó yé wọn dáadáa.
Real quickly, Oji, it just shows you what Nigeria is all about. In a part of the country, bandits are being fed, they are being given aṣọ ẹbí, they are holding peace meetings. They are holding peace meetings with their weapons. Weapons that are supposed to be illegal. Oji, you and I cannot take weapons like that and show them in public.
Impossible.
The security agents will come against us. But they can do all of that and show rocket launchers in public.
In public.
The federal government will turn an eye to them. But Nnamdi Kanu, that
Kò ní bàjẹ́ fèmí àti yín. Mo rò pé ẹ gbọ́ dáadáa. Ẹ jẹ́ kí n tún tún gbọ́, ẹ jẹ́ kí n tún tún mú wá, kẹ́ tún tún gbọ́, kẹ́ tún tún gbọ́ lẹ́ẹ̀kan sí i. Àwọn nǹkan tí ń bà ló wa jẹ́ rèé, àwọn nǹkan tí ń bà ló wa jẹ́ ní tá a bá lè ṣetán láti dojúkọ. Àwọn ọba náà sọ nínú pàdé wọn, wọ́n sì gba àwọn ìjọba nímọ̀ràn tó pọ̀ dáadáa.
Protests are, Oji, it just shows you what Nigeria is all about. In a part of the country, bandits are being fed, they are being given aṣọ ẹbí, they are holding peace meetings.
Wọ́n fún wọn lóúnjẹ, wọ́n fún wọn láṣọ ẹbí. Wọ́n ń ṣèpàdé alálàáfíà pẹ̀lú wọn.
They are holding peace meetings with their weapons.
Pẹ̀lú àwọn agbésùmọ̀mí yìí.
Weapons that are supposed to be illegal. Oji, you and I cannot take weapons like that and show them in public.
Bọ́ bá mọ̀ bẹ́ pẹ́rẹ́ lọ́wọ́ láwọn apá ibìkan tó kàn mú àdátọ̀ lọ́nà lóko, wọ́n á mú ọ.
But they can do all of that and show rocket launchers in public. The federal government will turn an eye to them.
Oh my goodness.
But
Ọlọ́ọ̀bá mi ò ní jẹ́ kémi àti yín, kò ní jẹ́ ká ṣe déédéé, kò ń gé aburú o. N tá à ń sọ náà ni pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo àná là ń gbọ́, ẹ ti gbọ́ ẹ̀ẹ́n kí ìjọba àwọn tá à ń sọ yìí, tá à ń pariwo wọn yìí lókè ọ̀yà lọ́hùn lápá abìkan, Wọ́n sì ń ṣèpàdé pẹ̀lú wọn. Kódà tún kó gbogbo òun ọjà wọn, kó rọrùn wọn, tún kó wá bẹ̀ ni. Wọ́n tún daṣọ fún wọn sẹ́yìn, daṣọ fún wọn. Kódà àwọn míì tún wọ aṣọ bíi sójà kọ ẹ̀ camouflage. Tó bá ibi tí wọ́n wà nsàlẹ̀ ń wọ sójà camouflage nsàlẹ̀ kọ́rí tútù, àwọn sọ́jà ó fi ọ̀pá lásán. Ṣùgbọ́n àwọn tá à ń sọ yìí, kódà tún wọ̀ wá bí ìpàdé, àwọn òṣìṣẹ́ ìjọba ń bẹ ń bẹ̀, gọ́fìnà ń bẹ ń bẹ̀ o. Kódà àwọn onípò òṣèlú jàǹkànjàǹkàn ń bẹ ń bí ìpàdé yìí. Wọn àṣìṣe kankan fún wọn. Kódà wọ́n tún gbé máìkì sí wọn lẹ́nu, wọ́n tún sọ̀rọ̀, wọ́n tún pàrọwà fún àwọn ọ̀gá ológun wa pé ẹ kàn ṣe jẹ́jẹ́ pẹ̀lú ọmọ àwọn o, ẹ kàn mọ́ mọ́ pa, kàn mọ́ mọ́ lé àwọn ọmọ àwọn kiri o. Ó dáa, mo sọ yìí, mo dúró náà máa kàn bí. Ẹ mọ̀ pé gbóhùn ẹnu mi o, ẹ mọ̀ pé gbóhùn ẹnu mi. Kò ní bàjẹ́ fèmi àtìyín. Èmi àtìyín àníṣẹ́ tó pọ̀ tá a ṣe o, àníṣẹ́ tó pọ̀ tá a ṣe. Tẹ́ ẹ bá wá kẹ́fí nǹkan ládùúgbò tiyín, tẹ́ ẹ rí pósàjèjì, ẹ tètè fi tó àwọn agbófinró létí o. Ẹ fi tó àwọn fìjìláńtì àdúgbò yín, ẹ fi tó wọn létí. Ẹ tètè jẹ́ kán mọ̀ tí ń lọ o. Tẹ́ ẹ bá rò nǹkan, ẹ sọ̀rọ̀ o. Àìlè sọ̀rọ̀ báyìí ṣe bó ní bẹ̀rẹ̀ orí burúkú. Ọba mi ọlọ́jọ́ òní kò ní jẹ́ kèmi àtìyín ká lùgbàdì ibi o. Ibi òní débẹ́ ní kọ̀ọ̀kan wa. Ètò ààbò tó bá wá ń ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tó ẹ̀yin ìjọba wa, à ń pè yín o, torí n tá a ṣe fi yín joyè ní. Nínú ìwé òfin wa, abala 14, ó sọ pé ojúṣe ìjọba ni láti bójútó ẹ̀mí àwọn èèyàn àti dúkìá wọn. The primary responsibility of a government is to protect life and property under the Constitution, section number 14. Òun ló wà dáadáa, ẹ jẹ́ ká mójútó. Ẹ̀yin alágbègbè yìí, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọba, ẹ̀yin alága gbogbo ìlú, ìdílé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó, ẹ jẹ́ ká mójútó ìlú wa o. Ẹ já mójútó àgbègbè wa dáadáa, torí pé onílùú ò ní fẹ́ kó tú. Àwa là á mójútó ìlú wa o. Ṣẹ̀rá àwọn olóṣèlú yìí, sọ́jà go sọ́jà come ní o. Àwa gangan ni báràkì. Ẹ mọ́ wàá jẹ́ kí báràkì bàjẹ́ o. Ẹ jẹ́ ká mójútó dáadáa. Ọba mi ọlọ́jọ́ òní kò ní sọ̀rọ̀ wa ní tí ò dá o. Ẹ má gbàgbé pé ewu ń bẹ lóko alóńgẹ́. Alóńgẹ́ gan fúnra rẹ̀ wọ́n lè wu ni o. Ewu ò ní wù èmi àti yín. Ọjọ́ ọ̀la èmi àti yín ó sì dáa. Àwọn ọmọ wa wọ̀nyí tá à ń tọ́, ẹ̀já tọ́ wọn dáadáa. Ẹ jẹ́ kéde Yorùbá dùn lẹ́nu wọn. Ẹ jẹ́ kán mọ àṣà, kán sì mọ ìṣẹ̀ṣe. Ẹwà ìdílé Yorùbá ti sọ tiẹ̀ lónìí. Tẹ́ ẹ bá fẹ́ tún wa gbọ́, ẹ lọ sórí YouTube wa, ńbẹ̀ ńbẹ̀ dáadáa. Ẹ pàdé wa lórí YouTube, lórí TikTok náà wà ńbẹ̀, ẹ follow wa. Tẹ́ ẹ bá ti ń wọ̀n fọ́nrán wa, ẹ dákun, ẹ máa bá wa like, ẹ sì máa bá wa pín. Kò ní bàjẹ́ fèmí àtìyín o. Tó aṣètò ní tọjọ́ gbogbo yóò ṣojú èmi àtìyín. Lọ́jọ́ Àbámẹ́ta, a ó pàdé lórí ètò níbi tí èmi àtìyín tá ti tún mọ́ tẹsẹ̀ kan bọ́ ṣòkòtò lábala kò mẹsẹ̀ yọ. A ó pàdé lọ́jọ́ Àbámẹ́ta o. Ẹ ti gbọ́, kò ní bàjẹ́ fèmí àtìyín. Ire o, ire gbàǹgbà. Ó dáa, ó dàbọ̀ náà.
Ẹwà èdè Yorùbá ìkànnì wa. Ọ̀rọ̀ ìyànjú ìbílẹ̀ ó ti máa gbọ́ o. Ẹwà èdè Yorùbá.